Anita ó rí light. Ìwọ wá ń sọ ní pé ọ̀rọ̀ platform. Ṣé ọ̀rọ̀ platform là ń sọ? Àbí gbogbo wọn ti rí light, ó ti rí òtítọ́. Kelechi that is walking up and down. What's the name of this Kelechi man? Oh, Wendy Gold, aka what? Sammy Jojo. He's looking for light up and down. Another one just decamp. Rotesa. Rotesa just went away. We did not know that Rotesa is part of Team Wunmi. He just went away, all in the name of they are looking for the truth. You are begging the horror platform. Wetin happen no be horror platform o. The Arabu you people have been crying for them. That is what caused all this wahala o. So those people, they have found out the truth. Their body, soul, and life have not been the same. Go and check Anita. People should check up on her. Her life has never been the same. God's own. His life has never been the same ever since he saw the truth. If they say you that Wunmi, oh that you know ni. Ṣé Wunmi ló ra data fún ẹ ni àbí Wunmi ló ń sọ bill ẹ̀ ha lẹ́nu ẹ lẹ́nu ẹ kí lorúkọ ẹ God's own. Ah, ó tọ́pẹ́ o, Olúwa ṣeun o, something Wunmi ó ti ń rí light o. Èèyàn tó wà ní ọ̀dọ̀ Mohbad, because òun máa ń sọ ní pé ọ̀dọ̀ bàbá Mohbad, òun kì í ṣe ọ̀dọ̀ bàbá Mohbad, à ń jà fún bàbá Mohbad. Bàbá Mohbad dúró fún ọmọ ẹ̀, à ń jà fún Mohbad. Kò sí tí bàbá Mohbad, tí Mohbad làwa jẹ́. Point of correction, a kì í ṣe team bàbá, team Mohbad. Mohbad ló kú, you understand? Team Mohbad, some of them, wọ́n wá sọ ní pé òun ti rí light, òun ti rí light o. Ìjọba wa lọ kó ibi tí wọ́n ń ṣe cancer treatment, ó wá lọ kó wá, ó ní pé kí Wùmí kó lọ ṣe DNA test tissue base níbẹ̀. Ní ìsìn Blessing Kirika ó wá ń jáde, ó ní pé òun ní cancer. Ìjọba máa ṣeun o, ìjọba máa ṣeun o. Blessing Kiruka, ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ. Ó yá, ẹ máa bọ̀ Ìkírù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀.
And this trending issue of DNA again, because I've read so much on blogs and I've seen some very annoying people dropping their opinion. So here is what I have to say. First of all, let's start from a very interesting comedy that got my attention to actually want to talk about this topic. Watch this with me.
Bàbá Wùmí rèé o, ará àdúgbò, bàbá Wùmí rèé o, bàbá Wùmí rèé o. Ṣẹ̀san tó bí Wùmí, àbúrò ìyá Kàrímọ́ rèé o. Mi ò mọ ta ló jẹ́ àbúrò, ta ló jẹ́ ẹ̀gbọ́n, whether ìyá Wùmí ló jẹ́ àbúrò àbí bàbá Wùmí ló jẹ́ ẹ̀gbọ́n, mi ò mọ̀ mọ́ o. Kàrímọ́ ló sọ fún wa o. Màá play kẹ́ gbọ́ o. Bàbá Wùmí rèé o, bàbá Wùmí rèé o. Ìyá Wùmí wà l'Amẹ́ríkà, òun ṣe ọmọ ọ̀dọ̀ l'Amẹ́ríkà lọ́dọ̀ tá à ń wá. Bàbá Wùmí ó ń suffer níbi ní Nàìjíríà, ní Lagos o. Bàbá Wùmí rèé o. Bàbá Wùmí tó lọ comment sí abẹ́ àǹtí kí lorúkọ ẹ̀, Tẹ́ni Ọmọlógo. Bàbá ẹ rèé o. Ará àdúgbò, ẹ wá wo bàbá Wùmí o. Bàbá Wùmí rèé o, ojú ẹ rèé o. Ó dàbí ojú epo. Ojú bàbá Wùmí rèé o, ó dàbí ojú epo because òun fẹ́ àbúrò ẹ̀. Ta ló jẹ́ àbúrò, ta ló jẹ́ ẹ̀gbọ́n? Kàrímọ́ Títí ẹ no be Títí Kush, Títí Kush no be you, God forbid, beautiful lady. Títí Láyọ̀ Ògúngbè, ẹ jẹ́ wá sọ fún wa ta ló jẹ́ àbúrò, ta ló jẹ́ ẹ̀gbọ́n. Who is senior? Is it Papa Wùmí or Ìyá Wùmí that senior? Because ìwọ ló sọ fún wa ní pé ẹ̀gbọ́n àtàbúrò is a taboo that they were doing miliki, doing kelewa. Bàbá Wùmí rèé o, ará àdúgbò, bàbá Wùmí rèé o. Oya, listen to Blessing Kiruka.
Let's talk about Mohbad's wife and this trending issue of DNA again, because I've read so much on blogs And I've seen some very annoying people dropping their opinion.
Annoying people.
So here's what I have to say.
Can you hear this lady that Ìjọba just call hospital for? Hmm? Ìjọba Sanwó-Olú ó ti bá gẹ̀ yìí mú date ẹ̀ hospital tó fẹ́ lọ ṣe treatment yẹn, ó ti mú sílẹ̀. This lady was insulting Baba Mohbad. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí ìpìlẹ̀ IVD tó ń sọ, ìpìlẹ̀ IVD. Woman yìí dàbí ìyá Mohbad, ìpìlẹ̀ IVD. Ó yá.
First of all, let's start from a very interesting comedy that got my attention to actually want to talk about this topic. Watch this with me.
Come. From now henceforth, make you dey call me Emmanuel. You dey hear what I dey tell you? No call me daddy again. My real name na Emmanuel. You can call me Emma for short.
Emmanuel. Mommy say you have not paid for my school fees.
What you dey even study for that your school? You will not fit pass test. Ordinary DNA test. Establish.
He's one of my favorite comedian. I love his comedy, Nice Boy. But it was this comedy that actually inspired where I'm coming from. Now, let me actually throw in more light. You know, a lot of Nigerians are very ignorant. The biggest problem we have in this country is ignorance. That's why sometimes people like us, we get tired of talking. I've been talking for close to 8 years.
Yeah.
You know, trying to educate people. Yes, I've been able to liberate
Let's clap for her for celebrating 3 years of talking.
a lot of people because I have a very strong fan base who pay attention. Some people pay attention to me. Some people listen to Bless, some people hear. Some people who listen to me understand that I'm a very depth person. I don't just wake up and start to make noise. It's people who do not have data, people who just have 100 naira in their phones that just want to watch 15 seconds. But if you know me, you will know I'm depth. So listen to what I have to say, especially
Let's clap for people that have 15 naira data. For adding to the view of Blessing Nkiruka. No be their fault. Na the money wey they get, na be that. You understand?
If you're a man that wants DNA, because this Mohbad's wife issue, they are making it look as if Mohbad's wife is hiding something. And there was a recent video I saw where she was
Eh? If she's hiding something. Ah, listen to this. Listen to this.
To me, understand that I'm a very depth person.
Wait, madam, wait, madam, wait. Madam, wait. Madam, wait. Madam, wait. I never download that video just now. Madam, wait. Listen to our break the silence.
Crying and saying she's not going to do.
Wait now.
Was crying.
Madam, wait. Hold on, hold on, hold on, madam, hold on. Madam, hold on.
Everyone, I'm late Mrs.
No be you are the fan. No be you I carry come. But now you are the carry go. Sisi tomatoes you. Oh, no be you are the look for oh, but now you are jump for road oh. Sisi tomatoes you. Oh, baby, baby, baby me oh. Baby, baby. Baby, bonjour. Eh? My video don't run. No, no, no. Wait, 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 wait. Wait, guys, wait, guys, wait, guys. Eh, wait, oh. May you download that now. Space don't take my phone. If I just see and I download it, download that. Okay. Okay.
Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere. Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved. Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere.
Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved. Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere. Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved. Ẹ má
Blessing Kiruka, ìwọ dà? Níbo lẹ̀yin wà? Ẹ máa bọ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Let's talk about Mohbad's wife.
No, let's take it to that place.
I love his comedy, nice boy. But it was this comedy that actually inspired where I'm coming from. Now, let me actually throw in more light. You know, a lot of Nigerians are very ignorant. The biggest problem we have in this country is ignorance. That's why sometimes people like us, we get tired of talking. I've been talking for close to 8 years, you know, trying to educate people. Yes, I've been able to liberate a lot of people because I have a very strong fan base who pay attention. Some people pay attention to me. Some people listen to Bless, some people hear. Some people who listen to me understand that I'm a very depth person. I don't just wake up and start to make noise. It's people who do not have data, people who just have 100 naira in their phones that just want to watch 15 seconds. But if you know me, you will know I'm depth. So listen to what I have to say, especially if you're a man that wants DNA, because this Mohbad's wife issue, they are making it look as if Mohbad's wife is hiding something. And there was a recent video I saw where she was crying and saying she's not going to do a DNA, yada, yada, yada. I saw a video where the sister came and was talking. You know, there's been so many rants. And people are like, it's just DNA now, it's harmless. People even said Nigerians are willing to, you know, contribute money for the DNA. For me, personally, DNA is not a public matter. DNA is a private and family matter. DNA even comes up most times when there is trouble.
Let me clap for you. So let me go to that video just now of Break the Silence Foundation. Oh yeah, ẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Since you said it's a family something. Oh yeah. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Sáré wá, sáré wá, sáré wá. Oh yeah.
Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere. Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved. Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere. Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved.
Okay. So, Nkiruka, you did this video in 2024 to Papa Mohbad. So you are telling us that DNA is a private something. Mohbad case is not a private something. It's only Wunmi people that want to do private thing. They were fighting, they want to private it. So we said no to fighting private. They should fight out. Okay. So what now happened, my dear? Why we want to know? Because we want to know what by Mohbad, what lead to his RIP that made that guy not to be among us on this earth. So that's why we want to know about the DNA. So it's not a private something. You can do your own and it's private, but this case, oh, is public. You understand? Because the matter is public. Thank you very much. God bless you.
Issue, infidelity issue, that's when it comes up, or medical issues.
No be infidelity we dey talk for here. I beg you, I don't understand. Ah, ah, infidelity. Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. If e dey, wait, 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 wait. Got one video wey I played before yesterday. Infidelity. Baba son, oh, ah, dandan ni ó gbọ́dọ̀ ṣe. Ó gbọ́dọ̀ ṣe. Except tó bá sọ ní pé òun ju ìjọba lọ. And Wunmi náà kò ju ìjọba. Ọ̀dà mẹ́ni ìjọba òun tẹ̀yìn. You shut up. Ìjọba ń support ẹ̀, kò sí problem, but ọ̀rọ̀ tá à ń sọ, Wunmi òun gbọ́dọ̀ ṣe DNA tá à ń sọ.
Ó di dandan. Ó gbọ́dọ̀ ṣe. Whether ó like ẹ o, kò like ẹ o, ó gbọ́dọ̀ ṣe. Oya, make una dey listen, me I dey find that video.
If DNA was something that was actually very, very necessary, it would be part of a child's birth certificate. You know the way you will give birth and you have a birth certificate of where you give birth to that child, right? And they will run a DNA for the child. Every hospital that gives birth. Then if DNA is going to be a problem, the federal government should make it part of childbirth.
Ah, na im federal government do now wey dem go bring cancer hospital come now. You never hear that one. They wan make am public now, so they come go bring, that is in case your wife onyale. For you to do DNA, you follow Ijoba Lagos State, Sanwo-Olu, whether na prison warder abi wetin dem dey call that man, court warder. E go bring center where dem for dey do cancer hospital, cancer treatment. So anybody wey born, wey dey doubt your wife, follow Ijoba Lagos State, call Sanwo-Olu, they will direct you to the hospital. Blessing, you talk about infidelity. Oya, ẹ dúró náà.
Hello, ṣé ń gbọ́ mi?
Okay, before that one, listen to this one.
Because of Lagos activities, the wife of the Lagos State Governor, Ìyàwó Sanwó-Olú, ẹ wò mí o, orí ìkúnlẹ̀ ni mo wà yìí o, mo ṣẹ̀ dé láti ibi iṣẹ́ látàárọ̀ ni. I have not eaten.
Ṣé ní pé mo sọ kí mo ìsọ́sìn láìsí ní Kàrímọ́ ń ṣe, ó ṣẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni, nǹkan tí ò ṣe tí wẹ̀ nìyẹn tí ò tí fọnù. Òun pé ìyàwó Sanwó-Olú, èmi bá pè Rẹ̀mí Tinubu sí ẹ̀. Ìyàwó Rẹ̀mí Tinubu, president wife, ẹ jọ orí ìkúnlẹ̀ la wà yìí o. Ẹ bá wa sọ fún Wùmí àtàwọn family ẹ̀, kó sọ nǹkan tó pa Mohbad fún wa. Kó lè sọ bí Mohbad ṣe kú. Ẹ lè máa bẹ Wùmí kó lọ ṣe DNA máa o. Ó yẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bí mo ṣe dé lélẹ̀.
You hear? Blessing. You see, ìdandan ni Wùmí ó gbọ́dọ̀ ṣe DNA. Rẹ̀mí, ìyàwó Rẹ̀mí Tinubu àbí ìyàwó Rẹ̀mí Tinubu kẹ̀? Ẹ gbà mí o. Ìyàwó Rẹ̀mí Tinubu rèé o. Ìyàwó Tinubu rèé o. First Lady Nigeria rèé o. First Lagos State wife rèé o. Ìyá Kàrímọ́ rèé o. Bàbá Kàrímọ́ rèé o. Tá a wá tó ń fi ìyá Wùmí ṣe ọmọ ọ̀dọ̀ ní Amẹ́ríkà rèé o. Òbú wa, ohun wa máa wò bọ̀ mẹ́rẹ̀ náà, wà á tù wò. Okay, listen o.
Ni mo rí wàhálà kan tún ṣe. They were cursing Liam. They were cursing Liam today. I now got to Wunmi. I called her tonight. I was not happy with the situation that I met her. I'm calling on the wife of the Lagos State governor. I'm on my knees. Look at me. I'm still on uniform. I'm on my knees. Ah, ní èèyàn kọ́kọ́.
Kàrímọ́, oyìnbó ní uniform ẹ ṣe wá dàbí aṣọ àwọn tó ń gbòkú báyìí. Ṣé báńkì ló ti ṣe l'Amẹ́ríkà yìí? Ẹ wo Kàrímọ́, ó ní look at my uniform. Aṣọ ẹ ṣe wá dàbí tàwọn agbókùú báyìí. Àbájọ tẹ tí ẹ̀ ń bá mọ èèyàn. Àbájọ tẹ mọ èèyàn ẹ̀ ń bá mọ èèyàn. Olórí burúkú alẹ́ ní family. Ìwọ ń pè wọ́n. Ìgbà tẹ́ pa Mohbad ṣe ń pè wọ́n. Ṣé pé àbí tí First Lady Èkó fẹ́ ta ni? Ìyá tó ṣojú bí ìyá tó ń kẹ̀yẹ̀. Ìyẹn wọ́n pè, èmi á pe ìyàwó Tinubu sí wọ̀. Máa káńtà, máa káńtà pé ya, ìwọ pe ìyàwó Lagos State, máa káńtà pé ìyàwó Tinubu sí ẹ, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Àlẹ́bí àlára ọ̀pá ní Ọlọ́run ọba. Èmi ò.
O ò lẹ́bí ò lára. Rábì àtún nǹkan. Àwọn ẹbí bàbá ẹ̀ ńkọ́? Àwọn táwọn akọ́sìn yẹn ńkọ́? O ò lẹ́bí ò lára ká kúlù.
Táwa, leave Mama Wunmi alone. Kó wá ṣe ẹ̀wọ̀n 385 years ní Nàìjíríà. Táwa, ẹ fi ìyá Wùmí sílẹ̀. Kó máa bọ̀ l'Ékòó, Èkó ń dùn. Táwa, fi ìyá Wùmí sílẹ̀. Kó máa bọ̀ l'Ékòó, Èkó ń dùn.
O ò lè lẹ́bí kó lára náà. Ẹni bá ti ń lo orúkọ tí ń tò lò yìí l'Amẹ́ríkà kò lè lẹ́bí kó lára. Zebra crossing curtain. Ẹ bá mi pe Chinedu ní Yaba. Yá, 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 kíní. Ẹ bá mi pe Chinedu. Máa ṣoore kan yẹn fún ẹ.
Dimu ará àdúgbò, me I clap o. She said she's not saying that the Wunmi did not know what happened. Ará àdúgbò. Ará àdúgbò rèé o. Karimo rèé o. Ìyá Wunmi rèé o. Come and hear. Even day before yesterday when I played it, I did not even hear that one. God, it's good to be listening to this video every day o. Did you hear? He said she's not saying that Wunmi did not know anything. Ha! Jesus! Eh? Me rewind am small. Ijo, ẹvbo wa gha de gho do tue o, Karimo Fanoko. Ẹvbo wa gha de gho do tue o. Ẹvbo wa gha de gho do tue, Karimo confess o. Ẹvbo wa gha de gho do tue. Make una run come o, Karimo don dey confess o. He say she will not say that Wunmi don't know what kpai Mohbad. Wait o, wait o, wait o, wait o. Eh?
Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere. Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved.
You hear? Okay, listen to her sister. Listen to her sister again. Oh, no do like this now. Ah, me rewind this one now. Okay.
Wunmi doesn't know what happened. But hey! Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Karimo, mo máa ń like.
Titi Kush ibo ló wà? Come and cut here o. Ẹ wá cut here o.
Ẹ̀kẹ́ níbi tó sọ pé òun protect Wunmi, ó máa ń kó bá. Ṣé gbogbo yín gbọ́? Ó ní, "I'm not saying that Wunmi does not know what happened to Mohbad." Ó lóun ò sọ pé Wunmi ò mọ̀ nǹkan tó ṣe Mohbad. Ṣé gbọ́ mi? Ó ní, "I am not saying that Wunmi does not know what happened to Mohbad." Justice Sister, I will use this my second phone to flash you now. 1 minute. Ìyá kíni, ẹ bá gbé sílẹ̀ dùn. Máa ṣoore kan yẹn fún ẹ. Bí abúlé top ló wọ̀ ni o, bí vest ló wọ̀ sórí ọyàn ni o. Tí gbogbo ní fojú ọmọ ẹ̀, ó ṣe pé iṣẹ́ ló sí ń bọ̀ Karimo. Ẹ́ àwọn tó ń tọwọ́ ti fẹnu jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ ọyàn tí wọ́n jẹ́ mọ́rẹ́jì ẹ jẹ́ ká máa gbẹ lọ. Èmi ò sọ pé kò, I'm not trying to say Wunmi doesn't know what happened. But hey! Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Karimo, mo máa ń like.
Karimo have just vindicated Mr. Yomi. I saw this Mr. Yomi's own this morning o, ará àdúgbò. Karimo rèé o, Karimo ti ń confess o. People that have been looking for what that is the truth from Karimo mouth. It's good I kept this video for 3 years now. Come and listen. When she was crying, calling Lagos State First Lady, Ìyàwó Sanwó-Olú rèé o. Ìyàwó Sanwó-Olú rèé o. Come and hear o. I rewind and go back.
Ó ṣe pé iṣẹ́ ló ti ń bọ̀ Karimo. Ẹ́ àwọn tó ń tọwọ́ ti fẹnu jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ ọyàn tí wọ́n jẹ́ mọ́rẹ́jì ẹ jẹ́ ká máa gbẹ lọ. Èmi ò sọ pé kò, I'm not trying to say Wunmi doesn't know what happened. But hey! Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? Karimo, mo máa ń like ẹ. Níbi tó sọ pé òun protect Wunmi, ó máa ń kó bá. Ṣé gbogbo yín gbọ́? Ó ní, "I'm not saying that Wunmi does not know what happened to Mohbad." Ó lóun ò sọ pé Wunmi ò mọ̀ nǹkan tó ṣe Mohbad. Ṣé gbọ́ mi? Ó ní, "I am not saying that Wunmi does not know what happened to Mohbad." Justice Sister, I will use this my second phone to.
Before you use your second phone to beat that one, me I play this Yomi own.
Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere. Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved. Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere.
Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved.
Wunmi doesn't know what happened. But hey! Ẹ bá mi pè sílẹ̀ lórí Yaba. Yá kíní. Ẹ bá mi pè sílẹ̀ lú. Máa ṣorí kan yẹn fún ẹ. Bí abúlé top ló wọ̀ ni o, bí avẹ́sì ló wọ̀ sórí ọyàn ni o. Tí gbogbo ní fojú ọmọ ẹ̀, ó ṣe pé iṣẹ́ lọ sí ń bọ̀ kárí mọ́. Ẹ́ àwọn tó ń tọwọ́ ti fẹnu jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ ọyàn ti wọ demurrage. Ẹ jẹ́ ká máa pẹ́ lọ. Èmi ò sọ pé kò, I'm not trying to say Wunmi doesn't know what happened. But hey! Ṣé gbọ́ bẹ̀ yẹn? Ṣé gbọ́ bẹ̀ yẹn? Kàrímọ́, mo máa ń like ẹ. Níbi tó ti sọ pé òun protect Wunmi, ó máa ń kó bá. Ṣé gbogbo yín gbọ́? Ó ní, "I'm not saying that Wunmi does not know what happened to Mohbad." Ó lóun ò sọ pé Wunmi ò mọ̀ nǹkan tó ṣe Mohbad. Ṣé ẹ gbọ́ mi? Ó ní, "I am not saying that Wunmi does not know what happened to Mohbad." Justice Ika, I will use this my second phone to flash you now. 1 minute. Ara lábí àtúnkọ́. Àwọn ẹbí bàbá ẹ̀ ń kọ́. Àwọn táwọn akọ́sìn yẹn ń kọ́. O ò lẹ́bí ò lára ká kúlù fún ẹ. O ò lè lẹ́bí kó lára náà. Ẹni bá ti ń lo orúkọ tí tó lò yìí l'Amẹ́ríkà kò lè lẹ́bí kó lára. Zebra crossing cutting. Ẹ bá mi pè sílẹ̀ lórí Yaba. Yá kíní. Ẹ bá mi pè sílẹ̀ lú. Máa ṣorí kan yẹn fún ẹ. Bí abúlé top ló wọ̀ ni o. Bí abẹ́
Titi Kush, are you here? Karimo ti confess yo. Karimo re o. Listen to it one more time. I will play that Mr. Yomi own too.
Lọ́wọ́ sórí ọyàn ni o. Tí gbogbo ní fojú ọmọ ẹ̀, ó ṣe pé iṣẹ́ lọ sí ń bọ̀ kárí mọ́. Ẹ́ àwọn tó ń tọwọ́ ti fẹnu jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ ọyàn ti wọ demurrage. Ẹ jẹ́ ká máa gbẹ lọ. Èmi ò sọ pé kò, I'm not trying to say Wunmi doesn't know what happened. But hey! Ṣé gbọ́ bẹ̀ yẹn? Ọyàn ni o. Tí gbogbo ní fojú ọmọ ẹ̀, ó ṣe pé iṣẹ́ lọ sí ń bọ̀ kárí mọ́. Ẹ́ àwọn tó ń tọwọ́ ti fẹnu jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ jọyọ̀ ẹ ọyàn ti wọ demurrage. Ẹ jẹ́ ká máa pẹ́ lọ. Èmi ò sọ pé kò, I'm not trying to say Wunmi doesn't know what happened. But hey! Ṣé gbọ́ bẹ̀ yẹn? Ṣé gbọ́ bẹ̀ yẹn? Kàrímọ́, mo máa ń like ẹ. Níbi tó ti sọ pé òun protect Wunmi, ó máa ń kó bá. Ṣé gbogbo yín gbọ́? Ó ní, "I'm not saying that Wunmi does not know what happened to Mohbad." Ó lóun ò sọ pé Wunmi ò mọ̀ nǹkan tó ṣe Mohbad. Ṣé ẹ gbọ́ mi? Ó ní, "I am not saying that Wunmi does not know what happened to Mohbad." Justice Ika, I will use this my second photo.
Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere. Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved. Ẹ má tu o. The report is complete. Wunmi ní ọwọ́ nínú ikú Mohbad. Quote me anywhere. Omowunmi Cynthia Adebanjo has a hand in the death of Mohbad. She is complicit. She's played a part. She knows others involved.
Ẹ ṣé. No be even this video me be even dey go sef. You understand? I no know wetin push me enter here. No be this video I even dey find. Blessing Kiruka. Come na you, na me and you get matter.
Then the federal, if DNA is going to be a problem, the federal government should make it part of childbirth. That as you are giving birth, they are running a DNA on that child. If it's actually important. But it's not important. That's why it cannot be imposed. Even outside the country, DNA is a thing of choice. It's not something they can impose. Countries where law work, they can actually impose this stuff. Because countries where law work and where we have free medical service and all those stuff, they've not imposed it. Who are you Nigerians that our laws are not even functioning? They are still shaking. Now, let me get to the main topic. If you're a man, if you want to get the correct accuracy of DNA, you will start from your father. Are you your father's child? Because It's so easy for you men to insult your wife, call them different names, ashawo and all that. I don't care what your wife is. The question is, what about your mother?
Àwọn onílàkàyè ti send message.
Are you your father's child?
Wọ́n ní 5 minutes.
If you are bold enough to walk out to your wife for any reason,
Listen, listen.
Lọ síbẹ̀ kọ́ lọ gba police report ipò kú. Ó wá lọ sí Onírù police station. Báwo ló ṣe correlate? Òun ló mú Sam Larry ló sọ pé wọ́n ti gbé sí. Case closed. All the petrol station and
No be this one. Where that video where?
Máa jẹ́wọ́, Bukky máa jẹ́wọ́. Àwọn tí ọmọ àlè ṣe torí ẹ̀ náà lè ṣe fẹ́ pa fún ìyá ẹ̀. Ṣọ́mọ àlè ò ní right láti gbélé ayé ni? Ṣé tí rí? Tàbí wọ́n tún ti confirm kankan mẹ́rin. Ṣé torí ó jọ́ ọmọ àlè lẹ ṣe fẹ́ pa fún ìyá ẹ̀? Ṣé ọmọ àlè ò ní right láti gbélé ni? Kàrímọ́ tún ti confirm àṣírí kan fún wa báyìí. Ṣé mo pé mo sọ? Àbẹ́ àti pé mo sọ? Mo sọ ní àwọn olórí burúkú kan sọ pé báwo ló ṣe máa fún ní DNA? Báwo ló ṣe máa gbọ́ DNA? Báwo ló ṣe secret DNA? Kò tiẹ̀ tó wèrè kan tó máa ń gbé kò sójú. Téyín ẹ̀ dàbí ìgbà tó kẹnu tó kẹyìn bọ́ gbẹ̀gìrì yẹn. Antagonist olóṣì. Gbogbo sọ́kàwé ètò ẹnu ẹ̀ ló kó sí. A máa sọ̀rọ̀ bó ó sọ ẹnu di káńdíkà. A máa sọ̀rọ̀ tààtàtà. Ẹnu ẹ̀ máa ìtọ́ máa fọ́ lẹ́nu ẹ̀ bí kápá ìfẹ́ ni. Olóṣì, ta ló mọ̀ ìyá yín rí? Ṣèbí mo sọ ọjọ́ tí wọ́n ní kò ṣe DNA lẹ́yìn ṣe síkè olórí burúkú ẹ̀. Àṣírí lòun pè yàn kan ní ṣé ń gbà tí tó ti lọ ṣe. Ìyẹn náà sọ pé ayé Bukky Jesse olórí burúkú ní gbogbo yìí. Kí ẹ̀ tí mo gbé fọ́tò síta kò ṣe bọ́tà kó challenge mi. Kò ṣe lóun fẹ́ sùn mí pé mo gbé fọ́tò. Kò lè ṣe ìtọ́wọ́ mọ̀ pé òun ṣe fún mi, orúkọ òun ló lò lọ́sibítù yẹn. Kò lè ṣe ẹ̀ wèrè yẹn. Ṣé irun ẹ̀ àti irun Kàrímọ́? Wíìgì ẹ̀ ó lè jẹ́ wíìgì tó máa ń lò. Àti ti Kàrímọ́ kò sí yàtọ̀. Àwọn olóṣì tọ́lá wọn wà ń lo òyìnbó. Àwọn olùgbà ìlú òyìnbó. Àwọn ìlú òyìnbó pass through wọn ni, àwọn ò pass through lóyìnbó. Wèrè búrọ́dà yẹn, ó máa fọ́tọ́ lẹ́nu bí. Ṣọ́mọ àlè lè jẹ́ kó ṣọ́mọ àlè. Ṣọ́mọ àlè ò ní right láti because you guys tag him as a bastard that you tag him. So he doesn't have the right. Kàrímọ́. Ẹ̀yin Facebook, ẹ lè ṣe rí mi lórí Facebook. Àwọn TikTok sọ pé àwọn ò lè rí mi lórí Facebook. Ṣé wàá ṣe rí mi lórí Facebook?
You hear from the sister, Karimo rèé o, Blessing. Karimo rèé o, Blessing. Ó yá. Yẹ ká gbọ́.
Wife is hiding something. And there was a recent video I saw where she was crying and saying she's not going to do a DNA, yada, yada, yada. I saw a video where the sister came and was talking. You know, there's been so many rants. And people are like, it's just DNA now, it's harmless.
It's harmless, Wunmi. Ah, come on here. And they say it's harmless. You should not cry. So this is the same video I just played now that Karimo was crying. You understand? Did you hear what she said? Now say Karimo was crying when she was crying to Sanwo-Olu first wife. I mean, and the last wife. I don't know how many wife he dey marry. Okay, let's go here.
Ẹ ló ṣe ń gbọ́ mi. Ẹ jọ, ta ló ń sọ̀rọ̀ yìí? Bàbá ṣẹ́yìn ni.
Yes, ma. Yes, ma.
Bàbá Mohbad, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kúrọ̀lẹ́ sà.
Mr. Lọ́ba ló sọ̀rọ̀.
Mr. Lọ́ba, ẹ kúrọ̀lẹ́ sà.
Yà, mo ní kí n ṣe hello sí online ni.
Ok.
Oríṣiríṣi àwọn kankan ló ń lọ. Àwọn tí mi ò sọ, tí wọ́n ń gbé rumour bẹ́ẹ̀ kọ́ sí voice mi, wọ́n jẹ́ ìmọ̀ra wọn. Mi ò tí ì gbọ́ o, but mo mọ̀ pé ohun tí mi ò sọ ni wọ́n gbé káàkiri.
Bàbá.
Ìyẹn ló gbọ́n mọ́.
Bàbá.
Yes, sir.
Èmi náà ti rí, mo ti rí àríṣà níbẹ̀ yẹn, mo dẹ̀ ti wá, ìtúrẹ́ náà mo ṣe jáde. Nǹkan tó ẹ sọ yẹn, ó ti pẹ́ gan, kò ń ṣe ṣó tẹ ṣẹ̀ṣẹ̀ ṣe ń sìn, mo ti rán àti rántí, mo ti wá debunk wọn. Wọ́n wá lọ gbé ṣó yẹn, wọ́n wá sọ pé ṣẹ̀ṣẹ̀ sọ ni. Èmi ti mo ti sọ yẹn, but ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Bàbá Mohbad kí gbogbo yín o, ó ń kí gbogbo yín o.
Gbogbo yín ni mo kí, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ̀ ń ṣe fún mi lórí ọ̀rọ̀ Mohbad. Now, nípa alternative ti Liam, ó wà very very important.
Àlè sà?
Mi ò pè lọ́mọ àlè bẹ́ẹ̀.
Ó yé mi.
Tí mo fi sọ bẹ́ẹ̀ ní ìṣesí àti ìhùwàsí tí ìyá ẹ̀ gbé jáde, because DNA kò ń ṣe death sentence tó yẹ kó ṣe níbi, ó yẹ kó gbé ọmọ yẹn lé mi lọ́wọ́ kí n lọ ṣe ni. Ṣùgbọ́n bàtí mo ti rí pé wọ́n ń dòjì ẹ̀, wọn ò fẹ́ ṣe é, tó dẹ̀ pọn dandan láti ṣe é, èmi béèrè, gbogbo ọmọ Nàìjíríà béèrè, social media ò kí ń parọ́, tó ò bá rí wọn ní mọ́ni lórí. So tí ó bá dẹ̀ wá dún nídùú pé òun ò ní ṣe mọ́, kó kọ̀ọ̀rọ̀ wá sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé orúkọ ọmọ yìí o kò jẹ́ Alọ́ba, kó dẹ̀ yọwọ́ ẹ̀ pé ó ké o, Alọ́ba kọ́ ló ń bí fún ṣé kò ó lè má ṣe tẹ̀sí pé òun ò ní ṣe é, tó bá lágbára ju ìjọba lọ, á tún fara ẹ̀. So gbogbo tí mò ń gbọ́ níta yìí, ó ń múnú bí mi. Ìjà kẹ̀kẹ́ bẹ̀rẹ̀ ní o, tí ò bá ṣe é, èmi gan ò ní dákẹ́, mi ò lè ní sinmi lórí ọ̀rọ̀ yìí. Gbogbo wa tó ń gbé lèmi rí o, ṣùgbọ́n bí wọ́n ṣe ń gbé ọwọ́ yẹn, Ọlọ́run tó ní agbára ju gbogbo ìdá lọ, ó wà láàyè o, láti tójú tí wọ́n níkẹyìn.
Àmín Jésù.
Torí ìyá ò dúró, àwọn ẹbí wọn ò dúró, àwọn ẹbí tó yẹ pé ihun tí wọ́n ti ní sọ́kàn láti ṣe ibi, ibi yẹn sì wà lọ́kàn wọn. Torí bàbá yẹn wà láyé, kò ṣe jáde. Torí ìyá yẹn wà láyé, ó fojú ara ẹ̀ pamọ́, ó mọ bí wọ́n ṣe. Ẹgbẹ́ lè máa pe lẹ́bọ̀ wọn.
Àmín Jésù. Àmín Jésù.
Lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, lórí ọ̀rọ̀ ọmọ mi yìí o, ọmọ mi ti sọ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ ní láti dúró lé lórí. Ó ní wọ́n ti ń ṣe ti pẹ́, tí wọ́n ṣe fọkàn jáde ni. Ohun tí wọ́n ti ń ṣe ti pẹ́ yẹn, ó ní lórí ọ̀rọ̀ òun ló máa fi ṣe àtẹnu. Ó ní wàláì tàláì, ọmọ yìí ò ṣe mùsùlùmí, ó fi mùsùlùmí wọlé. Ó ní tí wọ́n wá pa òun, wọn lè pa gbogbo ẹbí òun, tàbí ẹbí ẹ̀ tó kù. Yẹn ní gbogbo ọmọ Nàìjíríà tó dúró. Yẹn mo fi dúpẹ́ lọ́wọ́ yín ní àkọ́kọ́. Ó máa ó gbọ́dọ̀ ṣe ni, àìṣe ẹ̀ ó lágbára ju ìjọba lọ nìyẹn. Tí èmi kò dẹ̀ ní dúró, tí mi dẹ̀ ní sinmi lórí ọ̀rọ̀ yẹn, tóun ò ní ṣe é. Kó ní gbọ́n tó lè sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ọmọ yìí ò ṣe ọmọ Alọ́ba. Ó lè má ṣe ń gbà yẹn, ṣùgbọ́n ó kárí Alọ́ba. Ó kílẹ̀mù pé Mohbad lọ́kọ òun. Ta ló ní Mohbad? Ó wà láyé, ó jórúkọ mi. Ìgbà tó dẹ̀ tún kú, orúkọ mi ni.
Yes.
Tí mi ò bá bí Mohbad ṣó lẹ́ni. Mo tún wá wà láyé àti bàbá Mohbad. Èmi náà tí mo ní ẹ̀tọ́ sí ni mò ń sọ̀rọ̀ yìí. Láti sọ pé dandan ó gbọ́dọ̀ ṣe é, torí báwọn lè gbé ọmọ àlè wá sílé wa. Simple.
Ẹ ṣé bàbá. Ṣó tún lọ́rọ̀ tó tún ní nǹkan tẹ́ tún fẹ́ clear fún wa? Torí ẹ̀ mọ̀ pé mi ò kí láì kí máa gbé yín wá sórí.
Lálálálá, ohun tí mo fẹ́ clear fún gbogbo ọmọ Nàìjíríà ni pé it's under must tó gbọ́dọ̀ ṣe àti tó bá lágbára ju ìjọba lọ.
Bàbá.
Tó bá lágbára ju Ọlọ́run lọ.
Bàbá, mo dẹ̀ tún fẹ́ sáré béèrè nǹkan kan. Wùmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwa justice. Ó wá sọ statement kan. Ó ní Mohbad ló jábàálẹ̀ òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ wo, ohun tí kò lè sọ lójú èmi, torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, ó lọ tó kó yàrá kejì.
Ajé o! Baba, you can say that again. Blessing Kiruka, here you come. Let's listen to you. You said DNA is needed when infidelity is involved. Come and listen to the father of the man, the young man that died. Listen.
People, yes, I've been able to liberate a lot of people because I have a very strong fan base who pay attention. Some people pay attention to me. Some people listen to Bless, some people hear. Some people who listen to me understand that I'm a very depth person. I don't just wake up and start to make noise. It's people who do not have data, people who just have 100 naira in their phones that just want to watch 15 seconds. But if you know me, you will know I'm depth. So listen to what I have to say, especially if you're a man that wants DNA, because this Mohbad's wife issue, they are making it look as if Mohbad's wife is hiding something. And there was a recent video I saw where she was crying and saying she's not going to do a DNA, yada, yada, yada. I saw a video where the sister came and was talking. You know, there's been so many rants. And people are like, it's just DNA now, it's harmless. People even said Nigerians are willing to, you know, contribute money for the DNA. For me, personally, DNA is not a public matter. DNA is a private and family matter. DNA even comes up most times when there is trust issue, infidelity issue. That's when it comes up. Or medical.
Stop there, stop there, stop there, stop there, stop there. Listen.
Mo ní ẹ̀tọ́ sí ni mò ń sọ̀rọ̀ yìí láti sọ pé
Bàbá, ṣó tún lọ́rọ̀ tó tún ní nǹkan tẹ́ tún fẹ́ clear fún wa? Torí ẹ̀ mọ̀ pé mi ò kí láì kí máa gbé yín wá sórí.
No. Ohun tí mo fẹ́ clear fún gbogbo ọmọ Nàìjíríà ni pé it's under mọ́ tó gbọ́dọ̀ ṣe àti tó bá lágbára jù jọba lọ.
Bàbá.
Tó bá lágbára ju Ọlọ́run lọ.
Bàbá, mo dẹ̀ tún fẹ́ sáré béèrè kankan. Wùmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwa justice. Ó wá sọ statement kan. Ó ní Mohbad ló jábàálẹ̀ òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ wo ohun tí kò lè sọ lójú èmi torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, ó lọ tó kó yàrá kejì, ó sọ bẹ́ẹ̀.
Adidi Kodudu. Blessing, did you hear there is a paternity dispute? You understand? There is no trust. Are you hearing? Mary, when you smoke, go back. Okay. Come on here. Hallelujah.
Trying to educate people. Yes, I've been able to liberate a lot of people because I have a very strong fan base who pay attention. Some people pay attention to me. Some people listen to Bless, some people hear. Some people who listen to me understand that I'm a very depth person. I don't just wake up and start to make noise. It's people who do not have data, people who just have 100 naira in their phones that just want to watch 15 seconds. But if you know me, you will know I'm depth. So listen to what I have to say, especially if you're a man that wants DNA, because this Mohbad's wife issue, they are making it look as if Mohbad's wife is hiding something. And there was a recent video I saw where she was crying and saying she's not going to do a DNA, yada, yada, yada. I saw a video where the sister came and was talking. You know, there's been so many rants. And people are like, it's just DNA now, it's harmless. People even said Nigerians are willing to contribute money for the DNA. For me, personally, DNA is not a public matter. DNA is a private and family matter. DNA even comes up most times when there is trust issue, infidelity issue. That's when it comes up, or medical issues.
Kankan Wùmí ṣe show kan níjọ́ Friday, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún gbogbo àwa táwa justice. Ó wá sọ statement kan. Ó ní Mohbad ló jábàálẹ̀ òun. Ó lẹ́yìn family gan mọ̀ pé Mohbad ló jábàálẹ̀ òun.
Ẹ wo ohun tí kò lè sọ lójú èmi torí ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, ó lọ tó kó yàrá kejì, ó sọ bẹ́ẹ̀ fún Blessing. Ìyẹn kò dákẹ́ sí ẹ̀ bí ó fẹ́ yọ ọmọ àlè ní àdúnnù. Ọmọ mi sọ fún mi, ó lóun sọ fún ẹ̀gbọ́n òun. Wọ́n ń pe bọ̀bọ́ kan ní ọ̀rẹ́ Mohbad. Ìyẹn ni wọ́n pè ní Martin. Ó mọ everything. Ó mọ ẹni tí mò ń describe yìí. Ibi tó ti lọ dókòó ńgbà tó ṣe ń dómi. Ṣé màá sọ̀rọ̀ màá ní mi ò sọ bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé mi ò mọ tí mò ń sọ ni? Ọ̀rọ̀ tí màá lè sọ, ẹ̀ ń gba bẹ́ẹ̀ ni torí pé mi ò
Àti ẹ̀ ń bá bẹ́ẹ̀ ni, ẹ̀ mọ́rọ́ pa.
torí ọ̀la.
Ẹ̀ mọ́rọ́ pa.
Blessing, are you hearing?
Who hear. So people who listen to me understand that I'm a very depth person. I don't just wake up and start to make noise. It's people who do not have data, people who just have 100 naira in their phones that just want to watch 15 seconds. But if you know me, you will know I'm depth. So listen to what I have to say, especially if you're a man that wants DNA, because this Mohbad's wife issue, they are making it look as if Mohbad's wife is hiding something. And there was a recent video I saw where she was crying and saying she's not going to do a DNA, yada, yada, yada. I saw a video where the sister came and was talking. You know, there's been so many rants. And people are like, it's just DNA now, it's harmless. People even said Nigerians are willing to contribute money for the DNA. For me, personally, DNA is not a public matter. DNA is a private and family matter. DNA even comes up most times when there is trust issue, infidelity issue. That's when it comes up, or medical issue.
So you hear, see there's infidelity issue now. Even Iya Mohbad also said it that she catch Wunmi with another man inside her matrimonial bed. The person just like that. Oh yeah, Mava not the go.
Right? If DNA was something that was actually very, very necessary, it would be part of a child's birth certificate. You know the way you will give birth and you have a birth certificate of where you give birth to that child, right? And they will run a DNA for the child. Every hospital that gives birth. Then the federal, if DNA is going to be a problem, the federal government should make it part of childbirth. That as you are giving birth, they are running a DNA on that child. If it's actually important. But it's not important. That's why it cannot be imposed. Even outside the country, DNA is a thing of choice.
It's not something they can impose. Countries where law work, they can actually impose this stuff. Because countries where law work and where we have free medical service and all those stuff, they've not imposed it. Who are you Nigerians that our laws are not even functioning? They are still shaking. Now, let me get to the main topic. If you're a man, if you want to get the correct accuracy of DNA, you will start from your father. Are you your father's child? Because it's so easy for you men to insult your wife, call them different names, ashawo and all that. I don't care what your wife is. The question is, what about your mother? Are you your father's child? If you are bold enough to walk up to your wife for any reason to want to ask for a DNA, be bold enough to walk up to your mother for any reason, that your mother that you're taking care of, that your mother that is in the village, that one that you spend so much on. Yes, some of us have grown to the point that we not even help our parents. We've done a lot for them. Match up with that same audacity and alacrity. Because a lot of you men can do this to your wives because you dey bring money, shebi. You will use that same audacity after you dey bring money for your family. Walk up to your mother and ask her respectfully, "Mama, I need a DNA test." If you think it's something that is right and normal, what's wrong in DNA now? Ask your mom for the DNA test. Let's see your mother's reaction. Let your mother go to the hospital. If your mother runs a DNA test and give you them, voila, that's where the accuracy starts from. Because many of you men that want to run DNAs are not your father's children. No be your papa born you. Now let's go to Mohbad and his wife. And my question to Mohbad's father, if anybody would take this message to him, the question is, what makes you think that Mohbad is your child? So the first thing we need to run first is a DNA to be sure that the Mohbad himself is your child. But unfortunately, Mohbad is not around. He's late. So this DNA thing can never be accurate. So long as
I laugh in Yoruba language. You guys are not power tapping, you know, they want to carry us, they go where we don't know. Be like say that they carry us go Ijebu Ode o. You guys are not tapping, no, please. Let's keep tapping, please. If you're on TikTok, power tap, eh? So you are not saying that Mohbad is no more alive, that Baba should go and do Mohbad's own. So because of that one, Wunmi cannot do DNA because Mohbad is no more alive. So they should just forget about the issue. Bless you, see you. Congratulations to you. Few days ago, Ijoba said they want to do blood test for blood test, not be blood test, oh, DNA for Mohbad. At the end of the story, they end up finding out cancer home clinic. And you yourself, you came out yesterday, you said you have cancer. You no see and say everything a coincidence. Eh? You see, huh? You were mocking Baba Mohbad, say Mohbad don die, make dem forget am, make dem just cover the case. Eh? Just like wetin your boo boo do, IVD. E never reach how many months. E don go dey do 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 do. E don dey knack you. Im wife wey born for inside fire. Don't forget about her. Eh? Bless you, see you. You see, karma don come visit you. You dey mock that lady, say she don kpai. If you wan collect person husband, you go make sure say that person dey 6 feet. And now you are almost close to the 6 feet because you that said you have cancer. Eh? Blessing CEO. Ṣé ti ráyé ẹ lóde? Baba Mohbad should just forget because, ah, Nigerians, what people cannot take, don't be dashing it out. Kò dáa, kò dáa rárá. What you cannot take, stop dashing it out. Blessing, we know that if this one happens to be your brother, aye o, hey, hey, you no go gree as you tough reach. If Baba Mohbad want to accept pikin wey no be Mohbad own, for instance, say no be Mohbad own, Now with love, not the way Wunmi is doing it. Insulting your father-in-law, dragging him, carrying him to court. Person no born, e better pass that one. No. We just hear say Mohbad no born, e better pass that one. You understand? Then you can go carry one kind legit, illegit pikin come, wey go come dey throw stone on top of your roof tomorrow. No, e no good. Person blood na better pass. If you wan adopt, then you know say yes, you go use your hand adopt, you understand? And if you want make you still stay for person house, say you want make person, make Baba retain the pikin with love and respect, with peace. As Baba you tell you, so oya, ẹ jẹ́ ká máa lọ, ká lọ ṣe test. You don't have carry Mama Mohbad. Look at where he have land you now. You carry Mama Mohbad. With Shekpeteri, you people went to go and do it. At the end, we did not see result. The thing still scatter una group. Tonto Dikeh that now turn to Mrs. Born Again now, Mrs. Evangelist now. She left the group because of that one. You understand? If you know that you have a source that is leaking water, at least you buy tissue now. And Blessing CEO. It's not nice. Now, Mohbad we dey talk about here. The father no go see Mohbad again. So you need to still know the truth about the pikin. It's not a bad thing. It's not a big deal. Like you said, it's not a big deal. Let the father know so that peace can reign, so that they will know wetin kpai Mohbad. Because the spirit of Mohbad is not resting. Do you think me being here for 3 good years, you think I'm just jubilating or doing what? I was going to a driving school before, but I could not go again. You understand? Until last month, that after 3 years again, I now start again. I was going to driving school, but I could not. I stopped. You understand? Because my mental health is intact. Okay? So don't say that they should just accept like that. No. If you accept pikin wey no be your, na stone e go take dey stone you every day. If you want accept that, na with love. You understand? Not the way Wunmi is carrying Baba Mohbad trabaye up and down. Wetin kpai your husband, you no fit give am. Do DNA, you no fit. No. We know we are not related to Mohbad's family, but why did they bring out Mohbad that said, "Mohbad ti kú o, Mohbad ti kú o"? They would have just do it private so that we won't have no. So Blessing CEO, you won't take it. Me too, I will not take it. When my niece husband kpai am, I was very small, be 20 something years that time. I no gree. I gather family. Say they must see wetin kpai am. Till today, the man head not correct. E no go correct. You shed blood. Even though you go do Arizo part 10, you get hand for the kpaing of Mohbad. Ah, Chineke me o. Hey.
Mohbad is not alive. Because the first thing we would have run, because now, for them to run a DNA test, it has to be you. The question is, you be Mohbad Baba? A lot of people are going to come and say, "Are you saying the mother was not faithful?" That is not my business. I'm only trying to say this thing called DNA is a root thing. Yes.
Okay, for your point of correction, Baba Mohbad has done his own blessing. You that could not take it easy with the dead woman by taking her husband, by running to her home and started defending the husband. Let me tell you, Baba has done the DNA of Mohbad. You understand? Na him born Mohbad 100%. Make I clap for Baba Mohbad. He deserve more. Another one. Baba chop kiss. Una listen to Blessing.
It's a root thing. It doesn't just start from one person. The question is, before you start accusing your wife, you be your papa pikin? For this
Yes, so na Baba born Mohbad. You understand? Na Baba na him born Mohbad. Oh yeah, dey go.
DNA to be accurate. Are you sure that it's your father that gave birth to you? Because a lot of women, a lot of women, their husbands are not the ones that fathered their children. But because our fathers have respect, yes, They cannot wake up and start sounding like broken records like you men. If we want to start this prostitution and infidelity, we will go to your mothers. I am talking to men that do not have respect, men that are so quick to insult women and say, oh, the reason why a woman does not want to do a DNA is because she's a prostitute. Take that same question to your mother and see your mother's reaction. Your mother will be hurt. She might even do a DNA for you, right? And at the end of the day, you might even be your father's child. But your mother will never forgive you because what you just showed her was disrespect and lack of trust. Yes, so the DNA might be accurate, but you will see that your life and the relationship between your mother and you will never remain the same. Not because she's lying, it is the audacity. There's so much emotion that comes with it. Even when your spouses ask you for DNA, something used to bring it up. A man doesn't just marry you and ask for DNA. Either there's a misunderstanding, there's some kind of infidelity, something brings up DNA. DNA is not a regular conversation that love couples have. A beautiful love couple, a man will just pack his child. No. Love is about trust. So when DNA has come into the picture, either trust has been breached, or most people, medical issues, and you will now be seeing that some things doesn't even tally. That's where DNA comes up. But in a normal relationship and marriage where there is love, once a woman is pregnant, it's your child. I have even seen men that have accepted people's children and treated these kids like their own. That sometimes, if that woman had even lied to that man that this child was your own, he will accept it. There are some men that know that these children are not even mine, and they still treat these children as theirs. Even your papa wey born you, wey you
Blessing CEO. If you or your family members wan accept pikin wey no be their own, Na with gidigbo gidigbo, geven geven, na with fight, no be with respect, eh? Na with arabu. Why is she giving everybody arabu? Why is she not telling the whole world what happened? She said the industry, she no work by her husband. The industry God is not allowing her to talk. Now she's now acting Arizo the part 3 inside that same industry God. She went to go and collect award that the industry God prepared for her. I don't understand. If you are collecting a child that is not yours, na peace and harmony, unity. Na with abeg. Baba abeg. Baba abeg. No, she said she has people that will back her. She has people now. That's why they went to go and bring a lab where they treat cancer instead of where they do tissue-based DNA. Baba no carry o. The pikin never grow, now mama dey fight you. If e come grow, uko, na cutlass dem go take dey pursue you for house. If na Mohbad's own, you are welcome. If no be him own, ah. My sister, Blessing. No vex o. All the Igbos in the house, I apologize. You know say Igbo people, they dey collect any pikin as far as say they don pay dowry. But Yoruba land, I no believe say e be like that. Na so I hear am o. Igbo people, because Mr. Emmanuel wey dey our village, e dey my house, and my grandpapa house for village that time. E pikin, e wife go dey born, Sister Ngozi go dey born. Sorry say I know say una no go hear this thing, una no dey Facebook. They go don even old sef because me too, I don dey old dey go. Sister Ngozi go dey Anambra dey born. Mr. Emmanuel never comot for here 3 years. You go hear say Sister Ngozi don born two children. Brother Emma dey our house. He never comot. Ngozi don born four children. Na so Ngozi take born six children. Pack all of them come. Make you come see albino. Make you come see yellow. Make you come see coke. Make you come see green, blue. Ah. I no sure say Yoruba people dey gree that kind thing o. They still be like Edo.
I pay your dowry no mean say you be your, I be your, you be, they dey collect a legit pikin. You understand? If person wan collect legit pikin, na with respect. You understand? You give your father, you go quiet, even though the man dey tromble on you, you go quiet. You understand? Because you have a lot to gain. Because you want to keep the legacy of your husband. Even Karimo even talk and say, even though say na legit pikin, say make dem kpai am. No, dem no go kpai am o. We wan know whether na him, you understand? Because Wunmi say she dey stubborn. Tomorrow or next tomorrow, we go still treat that topic. Even though I no see chance tomorrow or next tomorrow, we'll keep am till next week. Oh yeah, Blessing.
Your papa, some of them no even still train you for school. A lot of your fathers did not still do their responsibilities. Yes, that's the truth. And there are men who did not biologically birth you that took you to where you are today. My point is, stop stressing people. This DNA issue on Mohbad and his wife, I think, is bully. And I like the fact that she's beginning to stand her ground. Initially, it was as if Nigerians were pushing her back and forth, and people were giving Very Dark Man one sort of appraiser. I like the fact that she came out and said, "I am not doing DNA."
Ah, you never hear? Ah, you never see hear? Blessing. Hey, wait oh, wait oh, Blessing. Hey, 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 hey. Dure de mute. Dure de mute, Blessing. You never hear say she want do DNA? Even Ijoba don go bring cancer hospital come. Hey, hey. Blessing, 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 Blessing. Hold on. Hold on. She wan do am o. She have no choice o. A beggar has no choice o. She wan do am o. Ee, that one na old school na. That one na old school. Ah, na this thing be the fence so. Oh my God. No dey here. She wan do am. Wait, me, dey talk and dey go.
Only person that had the right to ask her for a DNA was Mohbad. And if Mohbad accepted that child, nobody, even your in-law, has the right to ask you for DNA. And
Now I talk just now, say una dey accept am for that side. I no sure say Yoruba people dey carry o. You understand? Yoruba people, they no dey carry at all. That's why I hear they say they no dey carry. Okay? Make una no vex o, my Igbo people. Na God go bless una. They no dey carry. Come hear tori. Come hear tori. You understand? Yoruba people, they no dey carry, eh? They no dey carry that kind pikin. Come hear. Say they wan do one.
This is the only thing tí public lè prove. Pé a whole courthouse, a whole courthouse, ẹ lọ pick center tí wọn kì í ṣe air condition níbi tẹni kan fi tún mọ́tò yìí ṣe. Wọ́n ṣe nǹkan tẹni kan ṣe, wọ́n wá ń ṣe mechanic rárá níbẹ̀. Ẹ̀yin wá ń sọ pé bẹ́ẹ̀ lẹ́ti fẹ́ ṣe DNA test, wọ́n ń ṣe DNA, cancer ni wọ́n ń ṣe. So what were you planning to do to the sample tó máa gbé fún yín? What was the plan, the intention of the courthouse on the DNA tó tẹ fẹ́ gbé? Sean the 7th lọ́nà fẹ́ gbé DNA ní àbọ́jọ́ wo? Ibo lẹ fẹ́ gbé lọ? Ibo lẹ fẹ́ gbé lọ? Attorney General of Nigeria, Inspector General of Police, Minister of Justice, Lagos State, ẹ láti ganu sọ̀rọ̀. You need to probe that courthouse. If the Inspector General of Police and the police, they are not complicit in this case, if the Lagos State government is not complicit in this case, you must probe this courthouse. You must probe the courthouse pé you sent a sample or you intend to send a sample to a place that does not exist. They don't do it.
Wow. Wow.
Àbọ̀wá bá ní ti Don Riano tó lọ attack mi, tó lọ sunkún lábẹ́ Perkins. Don Riano, your information, your reply is right here in my hand. Gbogbo òṣì tó ń ṣe tó ń confuse ọmọ aráyé tó ń pè òun gbowó àbí wọ́n ti rán ẹ síta. I will blast you. Mo ní mo máa ṣíwèé lórí ẹ. And the first chapter is coming in the next 2, 3 days. Ẹ kọ́kọ́ yín eléyìí jẹ. Ẹ yín eléyìí jẹ kí n tó wá fún àwọn ẹgbẹ́ Don Riano no the correct medication tó ń dorí irú Perkins.
Perkins, fídíò tó ní kí n ṣe, mo ti ń bẹ compile o, wàá rí òótọ́, wàá rọ̀ tó ń fẹ́, wọ́n fẹ́ máa finger orí ẹ̀ tí wọ́n ń wọlé sí platform ẹ̀. At the request of Perkins.
Ṣé Perkins lè wá fẹ́ take care out of your time láti máa dá yìí?
No. But my dear, it's not about Perkins. Hold on. Mo jáwọ́ platform Perkins. Ṣùgbọ́n bí TikTok tó bá ń flip, mo kàn flip wọlé, ó dẹ̀ rí mi. Ó wá lóun ò bú mi o, òun ò ṣe nǹkan kan pé bẹ́ẹ̀ ọ̀rọ̀ èmi àti Paparano òun fẹ́ kí n explain by video. And let me tell you, mo tún wá lọ wádìí ọ̀rọ̀. Ṣé èyí tí mi ò gbé kalẹ̀ tẹ́lẹ̀, mo máa gbé kalẹ̀ kí Don Diriano kó máa hate, kó máa hate everybody, kó máa purọ́, kó máa manipulate brain yín. After this, tí mo máa release in the next 2 days or so, ìwọ tó báyìí tẹ̀lé Don Diriano, ayé ẹ̀ ti ta, ayé ẹ̀ ó ti ta, ó mì pé ó wá justice fún Mohbad because ó finger orí wọn lọ́rọ̀ ọ̀rọ̀ kí lórúkọ lady yẹn náà ṣe sodomite ni tó ń takò wọn pé kìnnìkan kìnnìkan wọ́n ṣe lọ síbẹ̀ kán máa lọ síbẹ̀ kán bá bọ̀ wọn igbá ṣàwo. Èmi wá make a comment kan, mo ní, "Who spoil this boy life like this? He has just lied on me again."
That person that has the right to ask Mohbad's wife for DNA is Mohbad's son. When he grows up and become a man and read all these things online and he's not comfortable, he can ask his mother for a DNA. But by then, will Mohbad's father still be alive? And as I said again, Mohbad
Ah, Blessing, ẹ fẹ́ pa bàbá Mohbad ni. Blessing Nkiruka, ẹ fẹ́ pa bàbá Mohbad ni. God forbid. He will be alive.
Is Mohbad actually your son? So this is a contradictory place because Mohbad is late. If I were to be Mohbad's father, that handsome boy was the only thing Mohbad had. And he accepted that boy. Please stop this.
So, Blessing, we never knew that you are the old woman that helped Wunmi to put to bed. That old woman, that Iyalagbo. We don't see. Ìyálàgbò rèé o. Ìyálàgbò rèé o. Ìyá Wunmi, a ti rí Ìyálàgbò tó help Wunmi bímọ. A ti rí o. Blessing Nkiruka ní o, Ìyálàgbò rèé o. Ìyálàgbò tó gbé DNA placenta Wunmi, òun wà ń bí o, Ìyálàgbò rèé o, Blessing rèé o.
Respecting his legacy. You might think you're coming for the wife, but a real man, when you come for his wife, you've come for him. Anything you are doing to Mohbad's wife and thinking, oh, because you are doing it to Mohbad, you are reducing his legacy. You are insulting him, even at death. I would say, Oga, please, I don't know the misunderstanding you guys have in your family, but let this woman groom this son. We love this boy already as Mohbad's son. And we can't wait for him to do what Mohbad can do. Because I'm very sure that he's going to be carrying his father's talent and his father's blood.
Ah, blood ke. They say make person go do DNA, you say they carry person blood. No problem. We don hear. We no dey fight am. Baba no dey fight am. Just do DNA. Since you no talk wetin kpai my pikin, just do DNA. You understand? And that one Baba dey tell am. Okay, oh, Blessing. Make we listen to Blessing small for this new video wey she just drop.
My name is Okoro Blessing Nkiruka, and I'm popularly known as Blessing CEO. I've been diagnosed with breast cancer. At this point, an urgent surgery is needed for amputation to stop the spread or to know how far the spread have gone. If they're taking off one of the boobs or both of it. Trust me, it was a very hard decision to come here. But the truth is, when predicaments like this come for you, you become
This is the person that said Baba Mohbad will not be alive when the boy don grow.
The boy never still grow now. She don come with another story. I'm not mocking you, but what you said in that story was not nice. You understand? If somebody want carry pikin wey no be their own, get the way they take dey carry am. You understand? But not when your own son is no more alive and you don't know what by your son. So they are not forcing you to carry another person. Ah.
Powerless. I may not be able to do anything. Work, influence, resources has gone into this. And that's why I'm here, pleading. If I have ever touched you before, if my words has ever shown any positive in your life, If you ever say Blessing CEO, I love you, this is a time to show it.
Every day they apologize.
Thank you so much for the love. My phone is buzzing. God bless every one of you. Nothing is too small. I just want to be fine. Thank you so much. I'm going to put an account number on this video, hoping to start up the surgery as fast as possible. Thank you so much to those of you who reposted, shared. God bless every one of you. Thank you so much. I love you guys. I need all the love. Now the advice I've given to you guys, you're gonna have to give it back to me. Thank you so much. Thank you so much. I have never been this clueless all my life. I thought I was a Jagaban. I thought I was so strong. I thought I was so strong. Being strong is now my biggest weakness. Thank you so much. God bless you. Bye bye.
The Lord is your strength.
My
The Lord is your strength, my lady. Abeg, make we go back to our former story. No, no, no verse. E remain small, make the video finish. Oh, where that something wey I dey play just now now.
The beginning of justice for Mohbad.
Ayélujára.
They started dragging me, my family. Forgotten the name.
You just go quench na electric, you just use hand hold am. Close your eye. Just use hand hold am.
Handle.
Just use hand hold am o. See heavy rain. This is weather for two. Please tap o. If you're in TikTok, tap, tap, tap. I look for another day back. No see am again. Let me go to. I need to finish that video today. Chichi, Chichi Kush.
Ló ní kí bàbá Ìjẹ̀ṣà.
So please, let's finish the story so that we can enter the other one, please.
Sir, thank you. With everything that you hold dear, I know that a few hurtful words have been thrown around. Ẹ má bínú, it's okay.
Ẹ fi sílẹ̀, ẹ jọ̀ọ́, for the sake of peace. Tá a bá dẹ̀ fẹ́ parí ọ̀rọ̀, tá a bá ń wá ẹni tó jàre, ẹni tó jẹ̀bi, ọ̀rọ̀ ò ní níyànjú o. Àfi tá a bá fẹ́ kó níyànjú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, please let it go. Ó ti tó. Gbogbo wa la claim pé Christian, Muslim, àwọn Muslim ni wa, wọ́n ń gbàwẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Àgbọ̀pọ̀ ara wa, ó ti tó. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mide, please.
Abisola Nene, thank you so much.
Mide jèbùrẹ́ o, ṣàánú wa o. Mide jọ jèbùrẹ́.
I really appreciate. Kadiroya, I really appreciate.
Jèbùrẹ́ o, Mide.
Mide, I know you have a lot to say.
I'm at work.
I know you are at work. Okay. I know you have a lot to say. You understand? And you have something that is paining you. Tó ń dùn ẹ́ lọ́kàn. Tó fún sí ṣọ́bì mi. Tó ń dùn ṣọ́bì mi náà sí ọkàn fún ẹ. Sori, like the somebody is begging you. Tí ìbá jẹ́ kó sọ̀rọ̀ nǹkan tó ń dùn ẹ́, kò ní tán nínú ẹ̀. Mide, can you, is you
Sáré wá bí ti sọ̀rọ̀ ẹjọ́ fún 5 minutes ẹjọ́.
Okay. Because if I don't give you the chance to say what you have in your mind, kò sí bó ṣe fẹ́ tán. Ó yìí máa arúgbó náà ni. I want you kó sọ nǹkan tó wà lọ́kàn ẹ̀, but while you're looking for that time, now I'm gonna move to Omo. Omo boss lady. I know you are ṣọ́bí mi.
Yeah, mommy, mommy. What about Sister Anita?
Leave Anita alone.
Anita is here now.
Okay, she's up. Okay.
Sorry, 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 I don't
Now,
Anita baby, I didn't even know you were here.
Kẹ́ tó sọ̀rọ̀ mọ́ ẹ, 30 days kan ni mo fi gbàwẹ̀ kí wọ́n á ṣínu lénìí lénìí táwọn pé 30. Ó jọ bí àwàdà lójú yín, right? Ẹ dẹ̀ fìjà ṣínu fún mi. Mò ń ṣínu, ẹ dẹ̀ mò ń rí ẹ̀rín akọ, mò ń ṣeré akọ, because last ṣínu tó yẹ kí n ṣínu nígbà Ọlọ́run ò ṣe o, ẹ wá wọ́ mi sáàrin ìjà. Mo wá fi ó yá, ó tó, ó yẹ má jà mọ́, ó yẹ pẹ̀lẹ́, wá ń jẹ fi ṣínu lọ́rọ̀ tí ìmọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, tí ìmọ̀ ibi tó parí sí. Kálukú, gbogbo ẹni tó mo lè pè lẹ́yìn ni mo ti pè lẹ́yìn kùlé ni mo ti bá sọ̀rọ̀. Mi expect ká ṣe tún wà lórí gbọ́n mi sí omi òtó tí ẹ̀rẹ́ gbogbo ẹ̀yin tídá òṣì tí egun yín mọ́ ń le tíjà bá dé, tí egun yín mọ́ ń le tíjà bá dé, ọmọ àlè ló pọ̀ ní nítorí tó bá dé lòlòṣì yóò pààrọ̀ sùn náà ni. Èyí tó ń jẹ́ Mùnírù ní yóò di Mùjíìbù. Ẹ bọ́ wulẹ̀, ẹ̀yin kan lẹ́ comment ń bí, ẹ̀yin kan lẹ́ mọ̀ fún ẹ̀yìn lọ́rùn. Ìka ní òjìká ò jẹ́ ṣe.
Ẹsìn mi, ẹjọ, ẹni sùúrù, child of God, ẹni sùúrù, ẹ jẹ́ káwọn tó fẹ́ sọ̀rọ̀ kan sọ̀rọ̀ tán, a máa gbé yín wá sókè. Thank you.
Ṣé tó bá jẹ́ ìlẹ̀ ní platform méjèèjì méjèèjì yẹn, ẹ máa gbàdúrà kíkan wó fún kan, abẹ́ máa gbàdúrà kí méjèèjì wó, abẹ́ máa gbàdúrà kó fìjà túká? Ṣé ẹ̀yin gbàdúrà kẹ́ ẹ kọ́lé ẹ kẹ́yẹ tú lórí yín?
God Heritage, Toyin or whoever you are, I know it's a fake account. I don't know who you are. See, if you don't stop all this nonsense that you're typing, you know the Rosida. If you know the Rosida, know the Rosida in your head. I don't give a damn. I don't want to know what the Rosida. Èpè ní Rosida máa gbà. But don't type nonsense here. I'm not going to tolerate that on my platform. Never. No. Comment section.
Wọ́n ṣe máa máa lọ kiri nìyẹn.
Comment section. Tá bá rí anybody tó bá type òṣì, ẹ jọ̀ọ́, ẹ block here, and you are blocked for life. I'm nobody, but this is my platform. You understand? And I will not tolerate you people typing nonsense in the comment section. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Wọ́n fi ṣe yín ni? Ṣé wọ́n ní ká má ní ìsinmi ni? Ẹ ṣọ́ra yín kọ́nà ṣọ́ Ẹ ṣọ́ra yín kọ́nà ṣọ́ yín.
Ṣe máa máa lọ rọ kiri nìyẹn.
Please go ahead, God's pressure.
Nígbà tá a gbọ́kọ ara wa, tí a tẹ ọmọ ara wa pa, kí ló dé tá a lè tolerate ara wa? Yes, ìjà ti dé, a ti tú síra wa lójú, a ti ṣe, a ti mọ̀. Èmi àti Fearless, a ti tú síra wa lójú. Mo ti pé tá a bá ń tú síra wa lójú ló máa di gòbè. Mo ti sọ tí màá sọ, mo ti bọ́lẹ̀, mo ti get out, mo ti kóra nù lọ. Because ẹni tá a ṣe tún máa padà ṣe sàlámà lẹ́kọ̀ọ́ síra wa, kò yẹ ká búra wa, kò yẹ ká sọ̀rọ̀ àsọ tán síra wa. Tá a bá ti sọ díẹ̀ kó tán. Kò ṣe gbogbo ọ̀rọ̀ ló lé síbọ̀, kò ṣe gbogbo èsì lèyẹn máa ń fọ̀. Mo jẹ máa ń sọ kínní kan wípé níbi tí gbọ́n mi sí omi ò tó bá ti wà, gbogbo tẹ́tí fi ń ṣeré, tẹ́tí fi ń jó, tẹ́tí ń pàtẹ́wọ́ sí tẹ́lẹ̀, gbogbo ẹ̀ pátá ló máa jọ bí ìjà, ó máa jọ òwe.
Mọ̀ pé lẹ́ẹ̀kan mò ń ṣeré lẹ́ẹ̀kan pé ah, àwọn ti parí o, ṣé ẹ̀ ní aṣọ ọdún fún mi? Fearless, mo rí pé Fearless wọlé nínú ọkàn ara mi, inú mi dé, àyà mi dẹ̀ ṣe kì í pé ṣé Fearless ò ní wò pé mò ń pòwe máwọn pé wọ́n ra gift àbí wọ́n ra gift. Mi mọ̀ bóyá kan tí mò ń sọ yé yín, normal normal àwọn ọ̀rọ̀ tá a dẹ̀ máa fi ń bára wa ṣeré tẹ́lẹ̀ ni. Mo tún wò nínú ọkàn mi pé ah, ṣé Fearless ò tún ní pèmí náà mọ̀ pé àwọn tó náà ra gift àbí wọn ra gift fún mi. Èmi kàn ń ṣeré oní kòbòkòbò ni mímì ìgbà kan serious ni mo dẹ̀ ń ṣeré tèmi. Ìrísí tó fi jẹ́ pé mi kì í fẹ́ kíjà wà níbi tí n bá wà nìyẹn. Gbogbo ọ̀rọ̀ ló máa mú fura dání, àwa máa ṣọ́ra wa lọ́wọ́, ṣọ́ra wa lẹ́sẹ̀, ṣọ́ra wa lọ́wọ́, ṣọ́ra wa lẹ́sẹ̀. Gbogbo ń tẹ̀ rò pé wọ́n sọ̀bù yìí, mọ́mí Fearless, àwọn tẹ̀ rò pé sọ̀bù yìí, ìlú ìwà náà tó jẹ́ pé bóyá àwọn sọ̀bù yìí wọ́n kàn ṣeré tiwọn. Àmọ́ torí pé jà ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, ó jọ sọ̀bù. Tíjà ò bá sílẹ̀, ẹ ní sọ pé wọ́n sọ̀bù yìí nà. So mo fẹ́ kí ọkàn yín kó clear, mo fẹ́ ká ẹ mọ kinní kan ná lámọ̀dájú. Ṣe rí ní orí Anita platform, I don't know ibòmíì o. Àfi tí ì bá gbọ́, ọmọ gbogbo mi wà tí máa ta kété sókè tẹ́ pé màá ti yí kinní lọ lè mú wá ń bíṣẹ́. Àmọ́ ní ìní gbọ́ kéèyàn kan kó wá sọ̀bù Mr. Paita àbí kó sọ̀bù Sister Temi kí wọ́n á sọ pé "Irọ́, rárá, kò rí bẹ́ẹ̀, ẹ lè ṣe bẹ́ẹ̀ ń bí." Wọ́n bá tẹ̀ máa kọ́ ẹnu bòmí, mo sì máa sọ tèmi ayé ayé pé mo sọ. Gbogbo tẹ́ bá rí tó jọ mọ́ pé ẹ wọ́n fi sọ́ọ̀bù yín àbí wọ́n fi ṣe kinní kan, ẹ fi sọ̀sù kẹ́ fi kíra. Mi mọ èyí tó ti wà lẹ̀ tẹ́lẹ̀ o, pé onísọ́bì dé, ẹ dẹ̀ máa rí changes láti moment yìí lọ, ẹnìkan ò ní sọ́ọ̀bù ẹnìkan. Àmọ́ tẹ́ bá kọjá, tẹ́ bá rí tán ṣeré, mo fẹ́ kẹ́mi yín clear, ẹ má rí bíi pé wọ́n bá yín wí, ẹnìkan kan ò bá yín wí, wọ́n ṣeré wọn ni.
Sure, pressure, pressure. Ẹ jẹ́ kí n sọ kankan fún yín, mo sọ kankan fún yín. Mo ní mo gbọ́, mo mọ̀. Ṣé rí ọ̀rọ̀ tí wọ́n ní tówe bá jọ tèèyàn, èèyàn máa mọ̀. Tọ́rọ̀ bá jọ tèmi, mo mọ̀. And kò sẹ́ni tó máa fẹ́. Nǹkan tó kàn wá bẹ́ẹ̀ ni pé one thing I did not do is screen record. Because kò ní dá kí wọ́n máa play ẹ̀ sí everybody tó ń sọ̀rọ̀. Ǹjẹ́ pé mo sọ different days tó fi sọ̀rọ̀ oríṣiríṣi and I don't want to go back to it. Ẹ jọ̀ọ́, mi ì fẹ́ padà lọ sí. But tẹ bá fẹ́ pé bóyá wọ́n sọ̀rọ̀, mo wá fi nǹkó jọ ti tèmi. No, tó bá sọ̀rọ̀ tí n bá fi nǹkó jọ tèmi, ó ti yàtọ̀ sí kọ́ sọ differently sí mi. Yóò bá tún ṣe tèmi, mi ṣẹni tó máa ń wájà.
Ó dáa, ṣé wọ́n sọ wọ́n ta ni? Èyí tó tún dárúkọ yín sí gan, bóyá àti kí nǹkan ti dárúkọ pé ṣúbí mi là ń sọ, mo bẹ̀bẹ̀ lórí ẹ̀, kò ní ṣẹlẹ̀.
Bẹ̀bẹ̀, ẹ má bínú. Ẹ má
Wà ó ó ti lọ, ó ti lọ.
Ṣé rí ẹjẹ́ àgbàgbé ìjà péjà wà nílẹ̀, à ń bára wa jà o. Ẹjẹ́ àgbàgbé pé bóyá kinní kan wà nílẹ̀, mo respect yín lálẹ́, ẹ gbàgbé. Ó lè dọ̀la kí kinní yẹn tún tó yẹ yín kẹ́míkà yẹn, wọ́n lè fi magí sínú iyọ̀ yẹn kó tún kó lọ já ọbẹ̀. Àmọ́ lẹ́ni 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 tí mò ń ṣínú lọ́wọ́lọ́wọ́ yìí, Kùndùsì ẹ máa fún wọn Rasaki for you láti gun orí Anita platform wá tẹ̀síìtì wípé ìyálòde èyí ló wá bá, kì í ṣe pẹ́ẹ́ ní nọ́mbà ìyálòde, kì í ṣe pẹ́ẹ́ ní nọ́mbà ìyálòde, kì í ṣe pẹ́ẹ́ ní nọ́mbà Anita fún ẹ̀, kì í ṣe pẹ́ẹ́ ní nọ́mbà one or two people tẹ́ ẹ lè pè lẹ́yìn kùlé. Ìgbà bá mi bá nílà ẹ sọ̀rọ̀, wàláì wàláì, ẹni tó bá fẹ́ kọ́rọ̀ tán ló ń ṣe bẹ́ẹ̀. Ẹni tó bá fẹ́ kọ́rọ̀ tán yẹn, wá wò wá wò, àwa lo gìrìpá wọlé ilé ìkí ẹ̀ yìí, ọ̀sìn mọ̀kàn máa kadà kárí ẹ̀ náà ní alábòsí. Ojú ayé ni àyà outside look, outside eye, English olẹ́ṣẹ̀ yẹn náà. Ẹ bá àgbàlagbà ara yín wá gòkè, ẹ wá gòkè tó wá ní ẹ mi like ẹ o, ẹ ti like ẹ jù, ìyá láìka ìyá náà. Nígbà tí ṣìfáwù náà tún ṣe bó náà tún ṣe, òun náà tún lu píláfọ́ọ̀mù pa àràrọ̀ bọ́ǹbù lọ́wọ́, wàhálà dé.
Ní Ṣìfáwù.
Láìsí.
Bá ní Ṣìfáwù. God help you.
Láìsí.
God help you.
Yẹ́sẹ̀.
Ẹ ń sọ̀rọ̀ látẹ̀kan, mo fi owó àtọmọ fi gé lẹ́nu. Jerry, Much as a fẹ́ kí ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ máa tán if everybody leaves there with a clean heart and not with anything on their heart. Ìgbà tí Fearless ń sọ̀rọ̀, she said she was not aware of everything Paita said. And I stand to be corrected, but you were basically ẹ fi àjàsà sí when Paita was talking. As a matter of fact, while Paita was giving his submission on Temi's platform, you came on our platform and I blocked you. I blocked you because I wanted to have an evidence to show that you came in. So there is no way you would tell me that you did not hear what Paita said. And that's why the things you said afterwards, I knew what you were saying. I'm not saying this because I want this thing to be elongated. No. I'm saying it because it is important to set the record straight so that nobody feels like, oh, this person is doing too much or that person is doing too little.
Oh, Horse and Mappy, if you are here, please say something in the comment section.
When you were When you were I was right here.
Ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, Ìyálòde, ṣẹ́rí
I did not
Ṣẹ́rí kan tí mo send sí yín? No, Ìyálòde, ṣẹ́rí kan tí mo send sí
While you were speaking, I was right here.
Anita, hold on a second.
I did Finish, please.
Let me tell you one thing. This is me.
When you were speaking, I was right here.
If I do it, I tell you 100%.
I never interrupted you.
Guys,
Fearless, let me finish.
Anita, can you please, can you people, please, at least ẹ̀ẹ́dẹ̀ jọ ẹ fún mi ní ẹ fi adé mi dé mi lórí. Ẹ fi dé mi lórí, ẹ jọ. Ẹ ṣe sùúrù. Ọ̀rọ̀ yóò le tó tó yìí.
Ẹ wo nǹkan tí mummy Yẹmi sọ. No, ẹ wo nǹkan tí mummy Yẹmi sọ.
Sẹ́rí gbogbo
Ẹ wo sọ́ọ̀rì kan tí Mr. Paita.
Ìyálòde, afẹ́fẹ́
Anita, ní sùúrù náà, kò dẹ̀ ní sùúrù.
Matching my tongue when I'm speaking.
Ó dẹ̀ ní sùúrù. Ṣebí recording wà àbí kò sí recording? Ṣebí recording wà lẹ̀?
Ìgbà tó ń sọ̀rọ̀ ṣé mo sọ̀rọ̀ ni?
Ọ̀rọ̀ yóò le tó tó yìí.
Did I say anything?
There is recording. If she says she wasn't there, there is recording. We'll play it. And if she's there, you will know. If she's not there, then we'll know. I take it easy now. We are not here to fight. We are not fighting. We just want to iron some things out. And that is going to be it.
And Ṣọ́bí mi, please, jọ̀ọ́ jẹ́ kí Anita fi ẹ̀dùn ọkàn ẹ̀.
Fearless.
Sọ títí ẹ̀, please.
Fearless, please. Let her say, because you know I gave you enough time to say all what you want to say. I don't want you to interrupt her. Let her say everything that she needs to say. If worst case scenario, you're going to forget. If you're going to forget, Ṣọ́bí mi, ẹ mú báyìí àti pen, ẹ jọ́ nǹkan tó bá fẹ́ address.
Ẹ wo nǹkan tí mo send sí yín. Ẹ wo nǹkan tí mo send sí yín. Ẹ wo ọjọ́ tí mo send sí yín.
So that ẹni máa go back and forth.
Anita, go ahead.
Ẹ jọ̀ọ́, Anita, before you go, Mami Tade, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n gbé Lágbájá sókè. Ẹ jọ̀ọ́ mà, please, I'll bring you back up.
No worries, yeah. I'll drop.
Am I allowed to talk now?
Anita, you have the floor. Please go on.
Thank you. Now you came up on the platform today. As much as everybody wants to see it as settlement, as oh, you wanted peace. When you came up on the platform, it was okay for you to say, oh, and you saw see me, and it's not cool, it's not okay, and that would have been fine. But instead, you decided to start adding, if you throw sub at Paita, if you throw sub at Temi, and then you end it with, I want peace for both. But that's not aiming for peace. That is not aiming for peace. Because you cannot come and make a statement when you know that you know very well that there are some bastards on this course that will come and cut and cut and cut their lives. And at the end of the day, somebody will now go and play something somewhere and it will be misconstrued again.
Anita, Anita, ohùn yẹn lọ sókè. Gbé wá sílẹ̀. Gbé wá sílẹ̀. Gbé wá sílẹ̀ irọ́ àjàsẹ́. Mi ní gbà kí anybody fi ohùn líle fi sọ̀rọ̀. Àjà. You understand? Tóhùn yẹn bá lọ sókè, it's going to cause a lot of havoc and I don't want that. So bring it down. Tune it down. Thank you.
Mo ti gbọ́. But please, if you keep interrupting me like this, I'll lose my line of thought because in the first place, I was not even prepared for all of this this night. That's the truth. That's the simple truth.
No, nobody was prepared for anything.
It happened and it happened. Nobody. Kò ṣe
Ìyálóde, ṣe máa jẹ́ kí n sọ̀rọ̀?
Mo máa jẹ́ kó sọ̀rọ̀, but at the same time, mo máa jẹ́ kó sọ̀rọ̀. Anita, if you want to go there, fine.
Okay, no problem. Ẹ ṣé.
Anita, you just, oh shit. Okay, good evening, everybody. Ẹ káalẹ́. I don't know if you can hear me. Am I audible?
Yes, you are audible, Mr. Lagbaja Shewa.
Yeah, I'm fine. Well, I don't want to stay too long. Like I said, I don't want to get myself involved in all these stuffs anymore. Like, unless on very crucial stuffs. I would like to, Iyalode, first of all, I would like to commend you for this effort because even the Bible says, "Blessed are the peacemakers, for they shall be called the sons of God." And all parties, I wouldn't want what happened 2 years ago to repeat itself, honestly. And it starts from comment section to panelists and things like that. And that is one of the reasons I don't even want to hear whatever happened, because all what I've been hearing are just things on misunderstanding, people not understanding themselves. I heard Osokpe, Oshekinekom, but please, I'd like to beg all parties to sheath their swords. I would like to beg all parties to sheath their swords. Sister Temi is my sister. Pythagoras is my brother. Phyllis Shubimi is my mother-in-law. Anita is my wife. And some weeks ago, we even cracked jokes concerning that. And please let it all be like, let it still remain like that. These platforms will not come against each other. It will never, by God's grace, inshallah, it will never, we will not go against ourselves because we have.
Ẹ má bínú, ẹ hold on, ẹ fún mi, ẹ má bínú, Miss Lágbájá. God, the child of God, ẹ máa láti bọ́lẹ̀, Anita máa gòkè padà síbẹ̀ yẹn.
Okay, good.
I still have something in mind. Thank you, Alexa. Thank you. The only reason anyone will leave this platform tonight, I still have.
Just need my Help anytime.
Oh, fucking hell. Okay. The only reason anyone.
Àdẹ́sọ àyèké ẹ̀ pọ̀, olùsí onígbẹ̀bọ̀ òun ránù.
The only reason anyone will leave here tonight without having peace foremost on their mind is because bóyá wọ́n fẹ́ jà àbí ọ̀rọ̀ yìí ó ju báyìí lọ. Tí ò bá ti ju gbogbo nǹkan tí ojú tèmi tó yìí o, because èmi hate nǹkan kan láyé yìí, kí issue ṣẹlẹ̀ kan pè wá pé a fẹ́ rojọ́ ká má rí nǹkan sọ, because gbogbo àwọn nǹkan tó wà ńlẹ̀ yìí ń sìn, I don't think there's any big issue. It all seems like a big misunderstanding. Or let us assume.
Abisola, mo fọwọ́ àmọ́ ẹ 180 ó yá, ẹ power tap, ẹ jọ, ẹ power tap, ẹ ṣé, thank you.
Let us assume that it is a big misunderstanding. Mide, please leave it. Let it go. It may be a good thing that you are not able to talk tonight. A lot of times, kò ń ṣe gbogbo ìgbà lèèyàn máa lè express ara ẹ̀. It doesn't, even sometimes you just don't want to talk kí nǹkan má bàa bàjẹ́ ju bó ṣe rí lọ. It's okay. Except there's something personal, which I don't think so. Mide, jọ̀ọ́, nítorí Ọlọ́run. I have not had a conversation with you, even with Anita, látìgbà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, because I've not even known how to step in, what to say, the right words, how it will be received. So I just feel like this is an opportunity. Please, if it's not personal, let's let it go. Ṣé bọ́rọ̀ platform, ọ̀rọ̀ kìíní kan ni? Ah ah. I don't mean to say this online, but everybody has talked about this behind closed doors. Iyalode has spoken for the platform with Pythagoras. Everybody has said it is not personal. Let's leave it that way. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Nǹkan tá à ń fà yìí kò tó fa, ẹ jọ̀ọ́. Tá a bá parí eléyìí, ìgbà wo la fẹ́ jà mí? Torí èmi tiẹ̀ dídì fẹ́ mú Fearless sọ́wọ́ ká tiẹ̀ one on one.
Ìyá wọn náà wọ̀ ni ó yá.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I beg everyone involved in this matter, with everything that you hold dear. I know that a few hurtful words have been thrown around. Ẹ má bínú, it's okay. Ẹ fi sílẹ̀, ẹ jọ̀ọ́. For the sake of peace.
Which kind peace una dey find?
Tá a bá dẹ̀ fẹ́ parí ọ̀rọ̀, tá a bá ń wá ẹni tó jàre, ẹni tó jẹ̀bi, ọ̀rọ̀ ò ní níyànjú o. Àfi tá a bá fẹ́ kó níyànjú. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ máa jákú ni.
Please, let it go. Ó ti tó. Gbogbo wa la claim gòkè Christian, Muslim, àwọn Muslim ni wa wọ́n ń gbàwẹ̀. Kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n dẹ̀ pa Mohbad, ẹ no gbàwẹ̀.
Àgbọ̀pọ̀ ara wa, ó ti tó. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mide, please.
Abisola Nene, thank you so much.
Mide jèbùrẹ́ o, ṣàánú wa o. Mide jọ jèbùrẹ́.
I really appreciate. Tade Royal, I really appreciate.
Jèbùrẹ́ o, Mide.
Mide, I know you have a lot to say.
I'm at work.
I know you are at work. Okay. I know you have a lot to say. You understand? And you have something that is paining you. Tó ń dùn ẹ́ lọ́kàn. Tó fún sí ṣọ́bí mi. Tó ń dùn ṣọ́bí mi náà sí ọkàn fún ẹ. Sori, like this, everybody is begging you. Tí ìbá jẹ́ kó sọ̀rọ̀ nǹkan tó ń dùn ẹ́, kò ní tán nínú ẹ̀. Mide, can you please, will you
Sáré máa bí ti sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, fún 5 minutes, ẹ jọ̀ọ́.
Okay. Because if I don't give you the chance to say what you have in your mind, kò sí bó ṣe fẹ́ tán. Ó yìí màmá arúgbó náà ni. I want you kó sọ nǹkan tó wà lọ́kàn ẹ̀, but while you're looking for that time, now I'm gonna move to Omo. Omo boss lady. I know you are shopping me.
No, mommy, mommy. What about Sister Anita?
Leave Anita alone.
Anita is here now.
Okay, she's up. Okay.
Sorry, sorry, I don't
Now,
Anita baby, I didn't even know you were here.
Kẹ́ tó sọ̀rọ̀ mọ́ ẹ, 30 days mo fi gbà wẹ̀ kí wá sínú lénìí.
Exa, thank you.
You just want I know.
Exa.
Just
Tí má yọ dey play. Ẹ ò yálòdì.
Fearless, Fearless, ẹ jọ̀ọ́, ẹ má bọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní alẹ́ yẹn jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ wò ó, no, ṣẹ́rí, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín, ẹ jẹ́ ẹ má bínú. Ṣẹ́rí ẹni tó bá wọ̀ ọ̀nà, ẹ má bínú, ẹ jẹ́ ká
Fearless, Fearless, mi ìfẹ́ kẹ́ sọ̀rọ̀, mi ìfẹ́ kẹ́ sọ̀rọ̀. In as much as I know, please, I'm begging you. I'm begging you. Honestly, I open this platform because I want to give you the chance.
Kò yẹ yé ṣe bí Ẹyẹ everybody yé ṣe bí ọmọdé. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó tán. Tójú ò bá ti ẹ̀yìn, ojú ń ti èmi. Sọ̀rọ̀ mo sọ fún gbogbo yín yẹn. We don't need all of this. We don't need it. Kí ló lè tó yẹ? Kí là ń gbé tẹ̀ ń gbìjà? Agbọ́ para wa dà bá gbóúnjẹ lọ́wọ́ ara wa. Ibùdó tí a bá gbọ́ para èèyàn kan, ọmọ ọba ló máa ń ṣe. Kò dáa náà. Àti fìfẹ́ ló kíní for the past 3 years. You guys are fucking some people mental health. So ẹ fẹ́ kó di pé mi lè lọ bẹ̀ẹ́, mi lè lọ bíbà, àbí ká máa bára wa jà? Kò lè tó yẹn náà. Anita, come back here and come up. Kẹjẹ kọ́rọ̀ yìí kó tán.
Anita is here.
Anybody tó bá wà nínú ẹ̀, kí ẹni tí nǹkan bá wà nínú ẹ̀ kó sọ nǹkan tó wà nínú ẹ̀. Ẹ lè jẹ́ kó tán. Kò sí nǹkan tá a fẹ́ gbà nínú ẹ̀. If Chubby could come to your platform, gbọ́ kínní, ó fẹ́ kó tán ni. So ó ti fẹ́ kó tán nìyẹn, gbogbo yẹn jẹ́ kó tán. Kò dẹ́ kó ń bẹ̀bẹ̀ pé ó fẹ́ wá friendship. But ìgbà míì èèyàn máa ń ṣe nǹkan tó máa gbà pé èmi kan ti overdo kínní. Ẹ jẹ́ kọ́rọ̀ yìí kó tán. Kó dáa o, ẹ jẹ́ kó tán o. Ẹ jẹ́ ẹ respect ara yín. Ẹ ń jà fọmọ lọ́mọ. So ẹ fẹ́ sọmọ ẹ di ilé ògbà ọ̀nà ògbà orúkọ àràgbà. Iṣẹ́ yìí ò ṣiṣẹ́ tẹ́nìkan máa ń dá ṣe. It's not for one person. It's for all of us. And God has a reason for bringing everybody together. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tán. Ẹ lè jẹ́ mi tẹ́ bá ní the space níwọ̀n àbí báyìí.
Anita, please, I want you to realize something. Shubimi will not be here if she doesn't want peace. And I also know that you're also here just because you want to hear your mind. You want to free up your mind. And that's it. You're a Christian. I know that is what you're doing. You want to let it go and let peace reign. You want to see your mind. I understand that. But please, please, and please,
Torí pé ó wà níṣẹ́ lágbájá má
peace should be. Okay, Mide, you want to say something?
She's at work. Mide, ṣó ti ní chance láti sọ̀rọ̀?
Continue. She wants to type. I'll read whatever it is she has typed. Lágbájá, continue.
Okay. Or you can send me a voice. You can send me a voice. Mide, send me a voice note on Green App. I can play it. If it's something that you want me to play out, I'll do that. Lagbaja, go ahead.
Anita, what I'll just let you do is this. You're free to air your mind, but please, like Yalodi said, bring the tone down because we're not fighting. We have 250 people here. At least we only know that people seeking PC are not up to 20. 230 people are here to just screen record and have content. So that's what I'm just going to let you know. And we are one family. Fine, this is meant to occur. This is meant to occur. If we don't fight, then we are keeping grudges, we're keeping malice. Yalodi and I, there was a time that yes, we are the opposite sides of a discussion. Still injustice for Mohbad. But at the end of the day, we became one family, as in one big family. Yeah. So please and please, please and please, if you check God's own too, there was a time like yes, but the thing is that we just had to let it go. And I wouldn't want a repetition of that, please. Gone are the days that we would come online and we'll start recording ourselves, shouting at each other, calling ourselves names and things like that. Please, I am begging all parties, not just these two, everybody, God's Heritage, everybody, as is it God's Heritage, the other lady that came up, everybody, please and please, let us just call it a day, I beg. Today is a day of Eid for Muslims, and I believe Lent is also ongoing, and we have Easter coming up. Let us behave like Christians. Christ was always forgiving. Christ said, if you slap me once here, I'm going to turn the left cheek. And Christ said, there was a question that was sent to Christ, and he's like, how many times should I forgive somebody? 70 times 7. Are you ready to exhibit that Christ-like feature? Please, I am begging both parties, let it go. Let it go.
Ẹ ṣé, ẹ ṣé lágbájá, ẹ ṣé gan ni, mo dẹ̀ really appreciate. Ìyálòde, one thing ní pé iṣẹ́ rí ẹ̀hún àwa 250 lára by 52. Mo really appreciate everybody, everybody. Mo appreciate everybody. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo mọ̀ pé ẹ sọ pé tí màá fẹ́ yẹ kí ìjà parí, mo ní wá sórí ọ̀dọ̀ Anita. I came there because mi ò fẹ́ jẹ́ kí ìjà ńlá ṣẹlẹ̀. Like I said, and I will keep repeating myself, mi ò fẹ́ jẹ́ kí ìjà ńlá ṣẹlẹ̀ because there is no way you will sub me. Tí n bá dẹ̀ fẹ́ down, mi ò lè má, mo lè má tán platform, máa fẹ́ down lórí ọ̀dọ̀ tèmi. Tí bá dẹ̀ down lórí ọ̀dọ̀ tèmi, ṣe kó máa di pé, ah, Tèmi platform is now subbing us o, kíní kan kíní kan. Nítorí ẹ̀ mo ṣe wá síbẹ̀ pé kí wọ́n sọ pé ẹ bá àwọn tó wà mẹ́sàn, ẹ bá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu. Somebody came to our comment section and subbed me, and that was the reason why I came on that platform tí mo fi wá sọ̀rọ̀ between pé ọ̀rọ̀ Temi's platform and Anita, and that was why mo ṣe wá sí ọ̀dọ̀ Anita pé talk to everybody on this platform. Ah, tá even gan bí àbá sọ̀rọ̀, ẹni kálukú lè máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe. That doesn't stop anybody from supporting Omowunmi, and that does not stop you from doing whatever you want to do. Tí ó bá sí dà lóòótọ́, whatever I said on Temi's platform, kò yẹ kó gbé wá kó wá sọ dín pé bóyá I said something tí ò yẹ kí n sọ. Tí bá sọ pé mi ò doubt Ọmọ́wùnmí, anybody tó bá ń doubt Ọmọ́wùnmí at this time, kó lọ sọ́dọ̀ Team Josie. Mi ì sún mi tí a sọ pé Team Josie, mo ló yẹ kẹ́ni yẹn máa lọ ni. And I said it just because pé bí a ṣe máa ń sọ̀rọ̀, and this is not my first time saying it, but Ìyálòde, ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ wà ń bíbà ẹ̀, tẹ́ jù mí lọ, àtẹ̀yìn tẹ́ jù mí lọ, àtẹ̀yìn tẹ́ kẹ́sì mi, I will not sit down here and let Anita sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn sí mi. It's not gonna happen. Tẹ́ bá fẹ́ kọ́rọ̀ yìí yanjú, tí ẹ fẹ́ kó out burst ju bó ṣe ti wà lọ, I will not come here. I will not sit down here and let her talk the way she's talking. If she said pé mo wá tí n bá wà níbi iṣẹ́, mi ò lè lo fóònù méjì, fóònù ẹ̀yọ̀ kan ni mo ń lò. Mr. Pythagoras tó sọ̀rọ̀, I did not say a word. And if you think I came to your platform to spy, ipe torí pé wọ́n sọ̀rọ̀, I will never do that. Mo ti ju gbogbo yẹn lọ. If that is what you want here, mo ti ju gbogbo yẹn. I don't pass that stage where I go dey come your platform, dey come smile pé okay, mo fẹ́ gbọ́ kọ́tà ẹ mo sọ. And I keep saying it, I don't know what happened that day or a day before.
So why you now say it confidently and you are saying it as if you know pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn?
Fearless, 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 fearless.
Come on now, ẹ jọ, ẹ má bínú.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó sẹ́, àná ó ti tó, ó ti tó, ẹ má kúrò.
Ìyálóde, ẹ ṣé, mo dúpẹ́. Tó bá ti parí ọ̀rọ̀, máa padà wá. Tó bá ti parí ọ̀rọ̀, máa padà wá.
Fearless, no, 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 no.
Ẹ yálòdì, ẹ má ṣe bẹ́ẹ̀. Má máa respond.
Fearless, no.
Ní àgbàlagbà ni ẹ má
A ní màá máa
Fearless, no.
àgbàlagbà ni ẹ
respond bí ìfẹ́ respond.
Fearless, no, no, no.
ẹ ní sùúrù, ẹ ní sùúrù, respect is
Má máa ṣé ọ̀dà sí máa respond.
Ẹ ní
reciprocal,
Ṣé ọ̀dà sí máa respond?
sùúrù, fearless.
respect àwọn tó wà bí ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù, fearless, please.
Kí ló ń jẹ́ kí máa respond mi ìjẹ̀fẹ́ respond?
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ má respond, ẹ ní sùúrù.
Ẹ ní respond.
That is why you have to build
A ní mi lè máa respond.
Ẹ ní respond, máa mute yín pa.
you have to build your patience.
Ẹ máa bí ìdí bàbá ọ̀dẹ̀ ẹ fẹ́ ṣe.
No, ẹ ní sùúrù, ẹ dúró. À, ẹ má worry, mo máa gbọ́wọ́lé, mo máa gbọ́wọ́lé ni, mo máa gbọ́wọ́lé.
You have to build your patience. Fearless, you have to build your patience.
Ẹ jọ̀ọ́, ẹ má lọ anywhere.
You have to build your patience.
Please, please, ẹ jọ̀ọ́,
Yeah, ẹ má sọ̀rọ̀. Ẹ má gbé tọ́mì, ẹ má sọ̀rọ̀.
ẹ jọ̀ọ́, please.
Kí máa gbé sọ́ọ̀bì ẹ̀?
Yes.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Wọ́n ní kí máa gbé sọ́ọ̀bì.
Fearless, for me opening this platform for you to come and even for the fact that you even came, I swear, I wasn't going to do this. But for you coming here, please.
Ẹ ṣe.
And like I said, you've been the bigger person. Just, hello, mommy. Go and take water, beg.
Okay, díẹ̀ lọ́mọ. Wọ́n ṣe bọ́lẹ̀ kí lọ́mọ mi padà wá.
Meet yourself and go and take. No, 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 no. Meet yourself and go and drink water.
Sorry, there's a message from Don Dada. There's a message from Don Dada. She's saying, please let both parties calm down. I'm trying to talk to them, but I have to go to bed now. So please, Ejo, even Don Dada is still awake because of this. Please and please, I'm begging both parties once again. So just let this go, please.
Okay, so Anita, you have the floor. You can go ahead and talk. And please, like I said, you can explain without your tone going up, without you shouting. Yes, you might be pained, you might be upset, which is normal, which is why we are here tonight to settle this thing once and for all. And you dropping on this platform, I'm going to penalize you. That's an insult on my own person. So you have the floor. Go ahead.
Well, I apologize for dropping earlier, but I just needed to because at the end of the day, we are all humans and there's so much that each person can take or dish out. If Fearless keeps insisting that she didn't come on the platform last night, she cannot tell me that this particular account is not blocked on Anita Bella's platform. It's blocked, and I blocked you. Any moderator that has access to being a moderator on that platform can see it. And you will see when and who blocked. I did the blocking and I purposely did that because I know that at every point in time, there will always be a call for evidence and things like that. So I purposely did it. I did the blocking. So there's no need to drag issues, yes, but there's a need to set things straight. It's not okay for you to feel like you can throw subs at people because you feel like the person will not answer. Once there's an issue, Fearless is very quick to say, ọmọ tó wà depressed yẹn. And you said, èmi parọ́ pé mi ò tọrọ. I never said, I literally said it yesterday. I said, mo yọ̀ sí yín lọ́rùn. That was why I asked for the outfit. I said it. I literally said it. I said, mo yọ̀ sí yín lọ́rùn.
Fearless.
That was why I asked for the outfit.
Fearless, did you drop?
And I said, because I asked for the outfit, you want to come and say, bóyá mò ń tọrọ.
Go ahead, Anita.
Then there's no point. I couldn't have done something when we were playing and we were all good, and then you will use it against me, something I did in good faith. I admire clothes that Buffy sells. What's the reason why I've not bought? Because it's too far. How will I ship them down? When I was selling pant trousers, a lot of people in Canada and America did not buy because of the distance as well. Kì í ṣe tàìrówó rà. But tí a bá wò pé
Anita, Anita, can you explain without saying that? Please. Explain what you want to explain.
No, I mean, no, ìyálóde jẹ́ sọ̀rọ̀ náà jọ̀ọ́.
Má sọ bẹ́ẹ̀, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́.
No, let me ẹ jẹ́ kí n
Ó lè ṣàlàyé now. Ó lè ṣàlàyé now without saying that.
ẹ jẹ́ kí n express ara mi, ìyálóde. No, ẹ jẹ́ kí n express ara mi, please. Allow me express myself. Let me Oh God, let me express myself.
Ẹ jẹ́ kó ṣe, ẹ jẹ́ kó
There's no need to
ìyàwó náà continue.
Because you literally said, mo fẹ́ lọ drag ọmọ Anita, mo fẹ́ ṣe kinní kan kinní kan, ẹ tẹ̀lé mi, I'm going to drag her tomorrow. Why? What is the reason? What is that reason why you feel like, oh, something is going on and the person you want to drag is Anita? What have I done to you? What exactly is the reason? Just yesterday, you were literally telling people to follow a particular account so you can drag me. And you went ahead, you opened the platform to actually drag Anita.
And then today you come on the platform, you are coming to air your mind, and then you are coming with the fact that if they throw sub at Temi or they throw sub at Taita. I'm happy today you were able to mention times they've subbed you. Please mention times they subbed Taita or they subbed Temi, that you decided to add it to the statement you made on the platform. When you know too well that there are some people that will support blindly and feel like, oh, that means these people have been shading Temi or shading Taita when they made a particular statement. Why would you make such a statement there? That's not coming for settlement. That is inciting other people. Because if you come and you say, oh, what sub me? I won't have turned off. I was literally there. I'm working, so I'm not even sleeping. I'm up. I'm at work. So everything you were saying, I was listening. Until you went too far and you started to join issues. Knowing fully well that a lot has happened between Tuesday and today. People are still trying to get their emotions intact. So it's not okay now to come and say, you came to speak about yourself. Why are you bringing Temi and Taita to the conversation? To make it look like, oh, something else has been going on. And it's not true. And the only thing we've been trying to do for the longest of times is to correct this notion that when people say something, it necessarily does not mean they are subbing one person or they are subbing that person. And you yourself has at one point or the other corrected it. Ẹ má máa gé ìgékúgé, ẹ má máa ṣe kíní kan. Then you will now come this night, knowing fully well that there's been an issue tí wọ́n ti ń fà láti Tuesday, Wednesday. You will come on Thursday to come and say, if you sub Temi or you sub Taita again. No, now. I don't like when something is shrouded up. If you want to come, come correct. You feel like people have subbed you, it's fine. I'm not going to say no, nobody has ever subbed you. Since I became a host, I have never dropped all the moderators, all the panelists at once. I've never done it. I've never turned off the platform. Even when there's a heated argument and Iyalode will say, turn off the platform, I'll say, no, Iyalode, mi ò mọ bó ṣe ń ṣe irú nǹkan báyẹn. It's rude. I don't know how to do it. And I'll leave it on. Because somebody typed your name in the comment section, moderators were busy muting them. We don't control comment section. But then the best we can do is mute you or block you. I literally kept on dropping all the panelists that were saying, in fact, I dropped everybody. Plus the people that were talking and the people that were not talking. I dropped everybody. How else am I going to show you that I respect you? How? Show me one time that Anita subbed you. You won't find it because I don't sub you. But when you wanted to drag somebody, my name was what was sweet to mention. I'm going to drag Anita. I'm going to drag Anita. Why is that when there's any issue, the first thing to do is to come for Anita? What is it? Is it because Anita will not talk? Is it because you know that Anita does not do dragging? Or is it because you know that Anita will not go that route? It's not fair. And then the first thing you always want to try as a jab is, I'm a depression. Yeah? That was my past. You can sing it for all I care, it's fine. But let us know one thing today. When you are angry and then you start to throw words around, you are giving people ammunition to be able to throw those words back at those people. And that's the only reason why, even though they were throwing subs, I kept on dropping everybody. How else am I going to show you that I respect you? Because mo yọ̀ sí iná rẹ̀ raṣọ fún mi. So, how is that a big deal? How is that a big deal? People buy me gifts. People do a lot of stuff for me on TikTok. I've never come to blow anybody's trumpet. The same way I do a lot of things for people, I don't sing it. You will never know. Because my first rule is whatever I do for you stays between us. And then the next thing is one thorough, one shaking for what? Something I did out of love. Something I did to encourage my own fellow sister to say, ah, no, Sister Bufis, you have to sell this clothes. You think if I was in America, mi ò tí ní lọ sílé wọn kí n gbé aṣọ yẹn kí n lọ wá bí mo ṣe tà ní. That's who I am. That's Anita. I still did it of recent. Everybody saw it. I did it for somebody else. That's who I am. And then the first thing, ọmọ tó ní depression yẹn tó máa ń tọrọ. Why? And you come today and deny that you never said so. Really? We did not hear it? You literally insulted every adult on my platform, saying, àwọn ẹni tó dàgbà jù láàrin yín gan, mo gbọ́dún mẹ́rin lọ, ọdún márùn-ún lọ́wọ́ ẹ̀. Why? If somebody is coming for you, is it hard to pick that person and come back for the person? Why would you insult everybody on the platform?
And then the next thing, I want to come for the host. Tẹ́ bá sọ pé ká má ṣe just ká má support wọn mọ́, it's fine. Nobody wrote a letter to me to come and support the cause. And nobody's going to write a letter to me to show me the way out. If you make me uncomfortable, I walk away. There's no price to who stayed till the end. There's no price to it. Because if I stay to the end or I leave now or I left earlier, it will be said that I was once here. And it will be said that while I was here, I did my best to make sure that a child and the mother were not bullied. And eventually to also be said why I left. Even when everybody kept on saying what you said yesterday, I said, I don't want to respond to Chibimil. And that's why I literally always like to call names when I'm talking. When I was talking yesterday, I mentioned 5,000, not to sub him, but to let him know that, sir, what you said was wrong and no, it's totally unacceptable. No, it's not a matter of what is going far. No. Things need to be put in the right perspective. When you say things that hurt people, you need to know how you hurt them. You're not the only one that can come and express yourself and say how you were hurt. People too hear what you say and they know what you mean. It's okay to come with evidence and say, no, it didn't happen. No, it happened. Ẹni tó yàgbẹ́ máa gbàgbé, ẹni tó kú ò ní gbàgbé. This is not the first time you are using such words. That is always your slang. You kept on using that slang on me. I literally had to come and meet you on Bufis's platform the other day. And I said, what is it? Why is it that you're always using this statement on me? And I literally told you that I said, I have never insulted you. You came in and you heard it wrong. Ah, má bínú, mo ti gbọ́. Tonight again, you are referencing that particular incident, even though you know that I've already explained what really happened to you. It's okay to say, oh, ó ti tó, ẹ jẹ́ ká gbàgbé. But if people do not express themselves, what you're simply doing is sweeping things under the carpet. A lè kéré sí yín. We respect you for crying out loud. We may be younger than you are. It's fine. I have never looked you in the eye to disrespect you, but every point in time you are very quick to want to rub Anita on the ground. I can accept that I'm a child, but guess what? I'm not a baby. I'm not a baby. I've never thrown my age out there. Not because I cannot, but because I will not. Àwọn ìyáálé ara wọn wà ńbẹ̀, àwọn àgbàlagbà wà lórí platform. Ẹ̀dẹ̀ sọ pé ẹni tó dàgbà jù gan láàrin yín gan, mo fi ọdún 5 jù lọ. Are you gonna say you didn't say that? Nobody screen recorded, but we heard it. I heard it. I just chose to not say anything. Mo fẹ́ lọ sí platform, mo fẹ́ drag Anita. Why? Kí ni mo ṣe fún yín? What is the thing that I did that deserves for you to come and drag me? What is that thing? Since Baba Mohbad people have been insulting, how many times have you gone to open platform to drag them? Will it be your joy to come tomorrow and see that the only platform that is turned on is Sister Temi's platform? Is that what you want? Maybe, just maybe, I will grant your wish.
Anita, are you explaining or you just want to? Because eléyìí tó ń ṣe yìí, eléyìí tó ń ṣe yìí, ó ti ń go too far.
No, when she was talking,
Ṣàlàyé nǹkan tó fẹ́ sọ, you're going too far. Kí ni gbogbo eléyìí?
I'm expressing myself, ma.
Okay.
Just
Kí má jọ dey play. Ẹ ò yálòdè.
Fearless, Fearless, ẹ jọ̀ọ́, ẹ má bọ́lẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fún wa ní alẹ́ yẹn
Ẹ wò ó, no, ṣẹ́rí, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín, ẹ jẹ́ ẹ má bínú. Ṣẹ́rí ẹni tó bá lẹ̀.
Just
Kí má jọ dey play.
Níjọ́ wo lẹ́mù tẹ́lẹ̀ ń gbé sẹ́yìn yẹn, you will not be doing this. Níjọ́ wo lẹ dà àwọn ará bàbá Mohbad? Níjọ́ wo lẹ dà àwọn wèrè ní other side? Why should you bring all this bullshit
Okay.
Out? Kí ló ṣẹlẹ̀? Níjọ́ wo lẹ́mù tẹ́lẹ̀ ń gbé sẹ́yìn yẹn, you will not be doing this. Níjọ́ wo lẹ dà àwọn ará bàbá Mohbad? Níjọ́ wo lẹ dà àwọn wèrè ní other side? Why should you bring all this bullshit?
Ṣẹlẹ̀? Níjọ́ wo lẹ́mù tẹ́lẹ̀ ń gbé sẹ́yìn yẹn? You will not be doing this. Níjọ́ wo lẹ dà àwọn ará bàbá Mohbad? Níjọ́ wo lẹ dà àwọn wèrè ní other side?
Okay.
Why should you bring all this bullshit
Okay. No problem.
out? Kí ló ṣẹlẹ̀? Níjọ́ wo lẹ́mù tẹ́lẹ̀ ń gbé sẹ́yìn yẹn? You will not be doing this. Níjọ́ wo lẹ dà àwọn ará bàbá Mohbad? Níjọ́ wo lẹ dà àwọn wèrè ní other side? Why should you bring all this bullshit?
Ah, why the video dey go back, go back? Okay, no, you're long. Okay.
Gbé sẹ́yìn yẹn, you will not be doing this. Níjọ́ wo lẹ dà àwọn ará bàbá Mohbad? Níjọ́ wo lẹ dà àwọn wèrè ní other side? Why should you bring all this bullshit out? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ gbé, kí lẹ jù?
Ẹ máa kékun ìyá.
Ẹ ríra yín, ẹ pàdé ara yín rí. Kí ló dé?
So I have the 2 liter before.
Why?
I wait for
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run. Tẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ ṣe ní ẹja pa gbogbo ẹ̀ka ní kálukú máa lọ ilé wọn. Because you are making me uncomfortable. Temi is my baby. Anita is my mother. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Why throwing sọ́ọ̀bù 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 sọ́ọ̀bù? Kí ni sọ́ọ̀bù? One thing tí mo mọ̀, let there be communication between Temi and Anita. Tí Temi ò bá fẹ́ kó sọ nǹkan kan, tó bá ti fẹ́ tú nǹkan kan síta, láì fẹ́ kó tú síta, ó dẹ̀ mọ̀ pé Anita platform kó tó gba àwọn yẹn máa sọ pé ẹ̀hẹ́ ẹ̀já gúgù. You don't want that out, pick up the phone or text Anita, "Anita, nǹkan tá a reach rèé o."
You hear? If you don't want that out, they were doing Arabu for all these people, lying to these people, lying to the Wunmi fans that all is well, not knowing that all is not well in their camp, that the hospital Wunmi choose have cast. So na ewúrẹ́ that they treat for there. They refuse to tell, Temi refused to tell Anita. When Anita now call publicly now, everywhere now dabaru. That's what has been making them to fight like he goat and she goat. We no gree gree for am for night.
Báyìí báyìí báyìí, mo dẹ̀ jẹ́rìí Anita, àwọn ẹlẹ́nu gbọ̀rọ̀ kan tá a máa ń lọ Google lẹ́ẹ̀mẹ́wàá yìí, á ti sọ fún wa, "Màámi, my daughter, má lọ o, ẹ má Google, kò sí nǹkan kan, má worry."
You hear? They will let Anita like to know the truth. You want go round, they go say no, me then ah Jesus, Wunmi tenti ta àti breeze ti blow àti rí ìfúnfún adìyẹ àbí ìdí adìyẹ àti rí ìdí adìyẹ nísìn.
Then we all shut up. And that's it. You have to communicate with each other. Communication is key. Ẹ stop rádaràda. Ẹ dúró sọ́ọ̀bù, èèyàn kan tọrọ nǹkan lọ́wọ́ mi, ìfẹ́ ló wà ń bẹ̀. Ojú ló gẹ́jọ́gẹ́jà bó jẹ́ gàrí lèèyàn mú nínú ilé ẹ̀, ó tẹ́ lọ́rùn. Ẹ stop gbogbo nonsense yìí.
Okay.
Don't bring yourself so low like this with this uneducated, uncut people.
Look at this old look at this old cargo.
You need us to stop.
At your age, you are covering Wunmi. Ìyá, great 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 grandmother, what are you still doing on TikTok? Great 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 great. What are you doing on TikTok? Uneducated people. Now you can't go school. Now your children go school. Eh, yeah. So Mohbad, but you people are not looking for work by Mohbad. Okay, you people want to force pikin on Aloba. Say work by Mohbad now they can't say it. Everything you are hiding it, you are hiding it. Kò ní yẹ yín, kò ní yẹ gbogbo yín.
Ẹ stop ẹ. Kò sẹ́ni tó gbàjẹ́ lọ́wọ́ ara yín.
Ẹ màmí, ẹ má worry, ẹ má ẹ ṣe, ẹ má worry.
Ẹ jọ kí ni make me Honestly, ìyálóde, ó make me very uncomfortable.
Oh, I understand. I understand, ma. I totally understand. I understand. Ẹ jọ̀ọ́ ma, ẹ má jẹ́ ká àwọn wèrè kan wà níbí.
Please, can you settle all this behind, please? Let's just divert everything.
Ẹ
Let's do everything behind, please.
ẹ̀gbọ́n mi.
We are done. Ẹ lọ sọ fún mi lẹ́yìn ẹjọ́.
Please, ẹ má sọ mọ́.
Over.
Ẹ ṣe nǹkan mi.
Ẹ má sí ẹjọ́. Ẹjọ́ ẹ mẹ́rin kúrò ń bẹ̀.
The truth is already out. If people cannot do otherwise, the truth is already out. Which one be ẹ má sọ mọ́, ẹ má sọ mọ́? A ti gbọ́. Àṣírí ti tú o, ará àdúgbò. Àṣírí ti tú o. Àṣírí ó ti tú. Ẹ má sọ mọ́ kọ́, ẹ má sọ mọ́ ní.
Kí ló dé náà? Gbogbo
Ẹ sọ̀rọ̀ mi, ẹ sọ̀rọ̀ mi, ẹ debate nǹkan mi. So Ìyálóde, all of them,
Ẹ mú lọ síbò mi. Àwọn wọ́n ti ní 300, àwọn olóṣì.
Behind the closed door, I'm begging you.
Àwọn wèrè. Ẹgbẹ́ ní kúọ̀ bẹ́ẹ̀, ta ló fẹ́ lọ wo Jòsí? Jòsí ó ti ṣẹlẹ́yà o, orí ẹ̀ máa yí ni.
Orí ẹ máa yí, ìyáláyà ẹ, orí ẹ máa yí, arúgbó ọjọ́. Ìyá wèrè, orí ẹ máa yí. Orí ẹ máa yí, ìyá lámàlà. Olè, old woman. Instead of you to correct the children that is under you, no, you are cursing your husband and your son, your son-in-law. Ẹ bú àwọn son-in-law yín. Ẹ ìyá, you are not ashamed at your age, close to grave. You are still covering the truth. Let them go and say the matter inside. Insulting Baba Mohbad. It's your husband and your son-in-law, your sons that you are insulting, ìyá. Àwọn son-in-law yín lẹ insult. Ìyá, ìyálóde. Ìyá arúgbó, arúgbó ọjọ́. You cannot make, ah, God Almighty. The shame and disgrace wey go fall upon una that day wey they go finish this case, eh? Ah, una better change una name o, but una no go change una voice. Any other platform where I for see una, I go recognize una voice. Say, ah, na this one dey talk. Na even though you change your name, you can't change your identity. You guys are a pig. Pig can never change your identity. Even though say you carry am come from America, carry am go from Nigeria to America, you remain a pig. You people are a pig. King Wunmi, you are a pig.
Why should you bring all this bullshit out? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ gbé, kí lẹ jù? Ẹ ríra yín, ẹ pàdé ara yín rí. Kí ló dé? Why? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nítorí ti Ọlọ́run. Tẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ ṣe ní ẹja pa gbogbo ẹ̀ka ní kálukú máa lọ ilé wọn.
Ibo lẹ̀yin lọ? Ibo lẹ̀yin lọ? Ó kù díẹ̀. Ah, ẹ lọ ibì kankan. Una go stay here. Ije mẹ, wá rí e. Where una dey run dey go? I no understand. Ẹ lọ ibì kankan. Gbogbo wa, a wà níbí báyìí. The irọ́ wey una dey pa o. Light wey some people see from our team o. Gbogbo, that is, a jọ máa wà níbí báyìí ní till the end of this case. You guys will follow us to rejoice that we have seen the result. You guys will follow us to rejoice that we have seen who kpai Mohbad. Ẹ lọ ibì kankan, ìyá, ah, má sọ bẹ́ẹ̀ mọ́. Lọ, lọ, lọ ibo.
Uncomfortable. Temi is my baby. Anita is my mother. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀? Why throwing sọ́ọ̀bù, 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 sọ́ọ̀bù? Kí ni sọ́ọ̀bù?
Ah, sọ́ọ̀bù, sọ́ọ̀bù, sọ́ọ̀bù.
One thing tí mo mọ̀, let there be communication between Temi and Anita. Tí Temi ò bá fẹ́ kó sọ nǹkan kan, tó bá ti fẹ́ tú nǹkan kan síta, láì fẹ́ kó tú síta, ó dẹ̀ mọ̀ pé Anita platform, kó tó gba àwọn yẹn máa sọ pé ẹ̀hẹ́ ẹ̀já Google. You don't want that out, pick up the phone or text Anita, Anita, nǹkan tá a reach rèé o. Báyìí, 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 mo dẹ̀ jẹ́rìí Anita, àwọn ẹlẹ́nu gbọ̀rọ̀ kan tá a máa ń lọ Google lẹ́ẹ̀mẹ́wàá yìí, á ti sọ fún wa, màámi, my daughter, má lọ o, ẹ má Google, kò sí nǹkan kan, má worry. Then we all shut up.
Everything I never
So you will not tell Anita not to Google it. Hey, they want to Google their matter. Oh, Google it. Hey, hey, Google their matter. Oh, I say Google it.
Right here so that I can ask you, why did you tag me on Temi's platform yesterday and started insulting me without doing anything to you? Like, Why on earth did you do that?
Who is here? Hello? Me, I carry person climb up me. I'm not sure. Because I want to Google them.
I ignored you because I just feel like you are looking for trouble out of no trouble. And I screenshot it.
Lórí platform yẹn àbí?
Why did you do that to me yesterday?
Ẹ ò fẹ́ wàhálà lórí platform torí pé màá bẹ̀rẹ̀ ní ìṣẹ́jú kan ní péré.
Why did you do that yesterday? That is my question, and that's the only thing I need to ask you.
I have every right to do whatever I want to do anytime I want to do it. If you stop mentioning my name, if you stop talking about
How did I mention your name? How did I mention your name? There was no way I mentioned your name.
Gbogbo nonsense.
Your name is Fearless. How did I mention your name? Did you have me mentioning your name?
Ọmọ àǹtí ọmọ
Somebody to respond.
Ọmọ the boss lady.
Fearless.
Ọmọ the boss lady.
Fearless.
Ọmọ the boss
This should be the last time you will do this. The next time you do this again, I swear to God.
This will be Gbádùn. Irú ọ̀rọ̀ òṣì wo nìyẹn? That was why I said you are the only person I don't want to talk to in my life, and I never want to talk to you.
Fearless. Ṣọ́bí mi. It's okay. It's okay. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ọmọ, let it go. Let it go. Please. You guys are making it so difficult for me. I swear. You are making it so difficult for me. Okay, Omo, it's okay. Let it go. Oh my God.
Anything. You want to say anything?
Oh my God.
Ẹ má bínú, Fearless. Ọmọ, ẹ má Fearless, ẹ má
Fearless, ẹni sùúrù. Ẹni sùúrù.
It's enough for today.
Mi sọ̀rọ̀ mọ̀, mi sọ̀rọ̀ mọ̀, mi sọ̀rọ̀ mọ̀, mi sọ̀rọ̀ mọ̀.
Fearless, ẹ má ìlú ẹjọ́ torí Ọlọ́run Yorùbá yín sọ̀rọ̀ rí. Ẹ jọ̀ọ́ ìyá mi, ṣẹ́rí ẹ ní sùúrù, ẹ má bínú ìyá mi, ẹ má bínú ìyá mi, ẹ jọ̀ọ́.
Wọ́n ní ṣọ́bí sọ pé ṣọ́bí mi ló sọ ilé.
Fearless. Fearless.
Ẹ má bínú, ṣẹ́rí ẹ ẹ má no, ẹ ní sùúrù.
Ẹ rántí ìgbà tí ẹ Ẹ máa wá jókòó sọ́dọ̀ Àníta tí gbogbo inú yín máa ń dùn yẹn ní kẹ́ rántí o.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí everything, ẹ jẹ́ kí everything lọ, ẹ má
Ẹ má torí nǹkan kékeré.
Táwọn bá rántí yẹn, ṣé wọ́n máa forúkọ mi gbogbo nǹkan tí mi ò mọ̀?
Ẹ má bínú, bó ṣe máa wà
Ẹ ṣẹ́rí, ẹ ní sùúrù.
Ẹnì kan tó pè lágbàlagbà Báwo ni bá ṣe ìṣe máa ṣe fún ẹ lọ ni?
Ṣẹ́rí, àgbà máa ń gbà ní. Ẹ má bínú.
Àwọn máa wá ṣe nǹkan tó ju báyìí lọ.
Ẹ ní láti máa stop àti máa manipulate ọ̀rọ̀. Nobody mentioned your name.
Ọmọ, don't say anything again.
Ọmọ, please, ọmọ, please, ọmọ, please, Ẹ má ní sùúrù, ẹ ní sùúrù.
Ṣé ń gbọ́rọ̀ pọ̀lú lẹ́nu ọ̀jẹ̀? Ẹ ló ọ̀rọ̀ wọn náà manipulate. Ayé ẹ̀ tó manipulate ò ní dá.
Ẹ ní sùúrù náà, ẹ jọ̀ọ́ náà.
Fẹ́tẹ̀ bí ẹ jẹ́ ká
Ẹ jọ̀ọ́, mo ṣe mọ̀ kí nǹkan tí mo sọ nìyí. Ìyálóde kò rí náà.
Ẹ bá mi tì mí, wàhálà máa ṣẹlẹ̀.
Ìyálóde kò rí náà.
Kí ló dé gangan náà?
Sọ̀rọ̀ náà.
I told you I don't want to talk to you. I don't want to talk to you.
Tún bí mi ìbẹ́sẹ̀ náìtì tó inú bíbí náà ni.
Oh my
Ẹ́ inú bíbí ẹ bẹ́sẹ̀ náìtì tó.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Àbọ̀rọ̀ òṣì ọ̀rọ̀ rárá àjọ òṣì wọn ló sọ lẹ́nu. Èmi máa
Àníkẹ́ ní sùúrù ṣe àgbàlagbà yìí.
Godson, jẹ́ kí èyí wá sí jẹ́ kí èyí wá sí.
Ẹ gbà wọ́n láti ẹ máa fi ìgbà ẹ wá fi inú bíbí ẹ máa fi bàjẹ́ ẹ kí ni rí gbogbo àwẹ̀ tẹ́ gbà kí lẹ wá gbà
Ẹ má bínú jà ló dàrọ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ṣe bí. Ah.
Ó gbà ẹ ṣe máa wà bínú gbogbo àwẹ̀ tẹ́ wá gbà kí lẹ fi àwọn ọmọ wá jẹ wá.
Ìyálóde, ẹ má bínú. Everybody, ẹ má bínú. But I'm not pleased with what happened now. Ó yẹ kán bá mi béèrè lọ́wọ́ Fearless pé kí ni reason tó ṣe ń bú mi lórí platform Tèmi lọ́wọ́. Kí ni mo ṣe? I didn't do anything. I didn't even comment. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí fún mi lépè. I screenshot it. So she said I mentioned her name. She should bring out the voice record. And there's something I noticed about that lady. She always likes to manipulate things, and I don't like it. You should stop this thing. Kódà. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Okay, I'm respecting you because you don't know me. You don't know me. You might think you are older than people or something. But when people are respecting you, place yourself to where you belong. Let that respect stick to your body. Stop making things out of no Kódà now. Stop manipulating things, Kódà. It is not nice. And later, àwọn èèyàn, because you have people that like you, they will now say that you that's not how the things go. Kódà. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. It's not good. Thank you. Ìyálóde, ẹ jọ̀ọ́, ẹ má bínú. I need to just vent out because kìíní yìí ó ń gbé nínú mi látàná, mo kàn feel okay, this is the right time to ask.
It's okay, it's okay. Ẹ má bínú, it's okay. At least you vent, you say your mind. It's all right. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. All this coming together now is to just to make peace. Ṣé get point mi? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ
You know, everybody have been saying everything. I never said anything because I'm expecting you to come right here so that I can ask you. Why did you tag me on Temi's platform yesterday and started insulting me without doing anything to you? Like, why on earth did you do that? I Ignored you because I just feel like you are looking for trouble out of no trouble. And I screenshot it.
Ẹ wàhálà lórí platform yẹn àbí?
Why did you do that to me yesterday?
Ẹ wàhálà lórí platform nítorí pé màá bẹ̀rẹ̀ ní ìṣẹ́jú kan ní péré.
Why did you do that yesterday? That is my question, and that's the only thing I need to ask you.
I have every right to do whatever I want to do anytime I want to do it. If you stop mentioning my name, if you stop talking about
How did I mention your name? How did I mention your name? There was no way I mentioned your name. Your name is Fearless. How did I mention your name? Did you have a record of me mentioning your name?
Somebody to respond.
Ọmọ the boss lady. Ọmọ the boss lady.
Fearless.
Ọmọ the boss
This should be the last time you will do this.
This
The next time you do this again, I swear to God.
Àìrú ọ̀rọ̀ òṣìwọ́ nìyẹn. That was why I said you are the only person I don't want to talk to in my life, and I never want to talk to you.
Fearless. Ṣọ́bí mi. It's okay. It's okay. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́. Ọmọ, let it go. Let it go. Please. You guys are making it so difficult for me. I swear. You are making it so difficult for me. Okay, Omo, it's okay. Let it go. Oh my God.
Anything. You don't say anything.
Oh my God.
Ẹ má bínú, Fearless. Ọmọ, ẹ má Fearless, ẹ má
Fearless, ẹni sùúrù. Ẹni sùúrù.
It's enough for today.
Mi sọ̀rọ̀ mọ́, mi sọ̀rọ̀ mọ́, mi sọ̀rọ̀ mọ́, mi sọ̀rọ̀ mọ́.
Torí Ọlọ́run Bá yín sọ̀rọ̀ rí. Ẹ jọ̀ọ́ ìyá mi, ṣẹ́rí, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ má bínú ìyá mi, ẹ má bínú ìyá mi, ẹ jọ̀ọ́.
Wọ́n ní ṣọ́bẹ̀ sọ pé ṣọ́bí mi ló tó lé.
Fearless. Fearless.
Ẹ má bínú, ṣẹ́rí, ẹ ẹ má no, ẹ ní sùúrù.
Rántí ìgbà tí Ẹ máa wá jókòó sọ́dọ̀ Àníta tí gbogbo inú yín máa ń dùn yẹn ní Ẹ má torí nǹkan kékeré.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí everything, ẹ jẹ́ kí
Táwọn bá rántí yẹn, tí wọ́n máa forúkọ mi gbogbo nǹkan tí mi ò mọ̀.
Ẹ má bínú, bó ṣe máa wà
Ẹ ṣe rí, ẹ ní sùúrù.
Ẹnì kan tó ń pè lágbà Báwo ni bá ṣe ìjẹ́ máa ṣe fún ẹ lọ sí?
Ṣẹ́rí, àgbà máa ń gbà ní. Ẹ má bínú,
Ẹ má wá ṣe nǹkan tó ju báyìí lọ.
Ẹ ní láti máa stop àti máa manipulate ọ̀rọ̀. Nobody mentioned your name.
Ọmọ, don't say anything again.
Ọmọ, please, ọmọ, please, ọmọ, please.
Ọmọ òlú lẹ́nu ọ̀dẹ̀.
Ẹ má ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ ló máa sọ̀rọ̀ wọn náà manipulate. Ayé ẹ̀ tó manipulate ò ní dá.
Ẹ ní sùúrù náà. Ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, mo ṣe mọ̀ kí nǹkan tí mo sọ nìyí.
Ẹ
Ìyálòde kò rí náà.
Ẹ bá mi tì ní wàhálà máa ṣẹlẹ̀.
Ìyálòde kò rí náà.
I told you I don't want to talk to you. I don't want to
Tún bí mi ìfẹ́ ṣe láìsí tó inú bíbí náà ni. Inú bíbí tó.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Àbọ̀rọ̀ òṣìṣẹ́ ọ̀rọ̀ lọ́dà àjọ òṣìṣẹ́ ló sọ lẹ́nu. Èmi máa
Àníkẹ́ ní sùúrù ṣe àgbàlagbà yìí.
Gọ́tùn, jẹ́ kí èyí wá sí.
Ẹ máa fi ìgbà ẹ wá fi inú bíbí ẹ máa fi bàjẹ́. Ẹ kí ni rí gbogbo àwẹ̀ tẹ́ gbà kí lẹ wá gbà?
Ẹ má bínú jà ló dàrọ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ṣe bí.
Gbogbo àwẹ̀ ṣe máa wà ń bìnú gbogbo àwẹ̀ tẹ́ wá gbà kí lẹ fi àwọn ọmọ wá jẹ
Ẹ má bínú, everybody, ẹ má bínú. But I'm not pleased with what happened now. Ó yẹ kán bá mi béèrè lọ́wọ́ Fearless pé kí ni reason tó ṣe ń bú mi lórí platform tèmi lánàá. Kí ni mo ṣe? I didn't do anything. I didn't even comment. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí fún mi lépè. I screenshot it. So she said I mentioned her name. She should bring out the voice record. And there's something I noticed about that lady. She always likes to manipulate things, and I don't like it. It is not nice. You are a matured person. You should stop this thing. Kódà. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. Okay, I'm respecting you because you don't know me. You don't even know who is talking to you. You might think you are older than people or something. But when people are respecting you, place yourself to where you belong. Let that respect stick to your body. Stop making things out of no Kódà now. Stop manipulating things, Kódà. It is not nice. And later, àwọn èèyàn, because you have people that like you, they will now see that ah, ẹni yìí èèyàn burúkú ni, and that is not how the things go. Kódà. Ẹ má máa ṣe bẹ́ẹ̀ yẹn. It's not good. Thank you. Ìyálòde, ẹ jọ̀ọ́, ẹ má bínú o. I need to just vent out because kìíní yìí ó ń gbé nínú mi látàná, mo kàn feel okay, this is the right time to have
It's okay, it's okay. Ẹ má bínú, it's okay. At least you vent, you say your mind. It's all right. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. All this coming together now is to just to make peace. Ṣé get point mi? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
You know, everybody has been saying everything. I never said anything because I'm expecting you to come right here so that I can ask you. Why did you tag me on Temi's platform yesterday and started insulting me without doing anything to you? Like, why on earth did you do that? I ignored you.
Gbèsè yẹn, you will not be doing this. Níjọ́ wo lẹ dà àwọn ará bàbá Mohbad? Níjọ́ wo lẹ dà àwọn wèrè ní other side?
Shut up your mouth.
Why should you bring all this bullshit out? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ gbé, kí lẹ jù? Ẹ ríra yín, ẹ pàdé ara yín rí. Kí ló dé? Why? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Gbẹ́nu ẹ dákẹ́ if you no want to go, you people should fuck out. Àwọn pig, ẹlẹ́dẹ̀. Thank you very much, àwọn èèyàn mi. God bless you all. We have come to the end of today's show. Today was very nice and good. Need to go and relax. God bless you. Bye bye. So the video has finished.